Ṣé o mọ̀ pé in the next some minutes or hours gan, ṣé o mọ̀ pé ọmọ ń bọ̀ wá gbé mi àti ẹ̀ ṣá?
Kó tún ti bẹ̀rẹ̀ wèrè o. Torí ₦20 million, nǹkan tó mọ̀ bóyá òde mọ̀, ó ṣàfẹ́ sọ̀rọ̀ tó ò lè fẹ́nu ẹ kó fi mú ẹnu ni.
Mo rí wọn dáadáa ni.
Ìjàkùmọ̀ kì í rìn bí ọ̀sán, ẹni abíire kì í rìn ìrù táwọn Yorùbá máa ń sọ. Ṣé o pé Yorùbá gbọ́ ọkàn dídí sọ̀rọ̀?
Má dárúkọ èṣù. O gbọ́ ọ̀pọ̀ tí mo sọ bí báyìí sìn. O gbọ́ àbọ̀ gbọ́ tí mo ní kó má dárúkọ èṣù. Are you mad?
Ó lè bá ṣe bí. Kí ló ṣe yín? Má sunkún.
Ohun tó fẹ́ ṣe fún mi lẹ́rí yẹn, mo lè mọ̀ pé Ọlọ́run ẹlẹ́dàá mi báyìí ló máa mú wọn.
Àwọn tèmi ń ṣèdí bàlàbàlà ń patí. Excuse me.
Ṣé mi ní lóhùn? Ọlọ́run ní kẹ́yìn fẹsẹ̀ rìn fóun.
Ẹ pásítọ̀ ló sọ bẹ́ẹ̀ kí n rẹ́ra mi sílẹ̀, kí n fi ẹsẹ̀ rìn, kí n má lo mọ́tò rárá.
Ọlọ́run yẹn ti kó bá yín o.
Màámi, mo bá yín yọ̀, ẹ máa kélé yìí.
Tí a máa fi dé ibi tí mò ń lọ, ó jẹ́ kí ẹnu ẹ̀ kó ṣe kí ni kó dákẹ́.
Ẹ̀yin ní ẹnì kẹsàn-án tó máa wá síbí báyìí tó máa sọ pé òun mọ ẹni tó ṣiṣẹ́ rẹ̀.
Fọlá, I put it to you pé nǹkan bẹ́ẹ̀.
Nǹkan bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Èmi àníṣẹ́rẹ́ alówólé alógúnlé fowópamọ́.
Àníṣẹ́rẹ́ jòjò bí iná. Ọ̀kasà ogun mọ́kùn gbàdá ògbóná àgbàdo ta. Àníṣẹ́rẹ́ burú ju ẹkùn lọ o.
Kí ló dé tí ẹ fi ẹ̀mí yín di?
Ìbẹ̀rù bòjò la níṣẹ́rẹ́. Sinimá yìí ti jáde kàṣàgbà. Ṣèríkì Níbi ká ṣe sinimá.
Ẹ jẹ́ lọ.
Ọ̀pọ̀ ìjọ ti gbé jáde.
Sinimá titun Anisẹrẹ. Anisẹrẹ jígọlógun gbàgọlógun ọ̀tá pẹ̀tù sọ̀rọ̀ èdè kànákànná. Kò síbi tó wọ́n jà irin òde káàkiri àgbáyé ló ń dà wọ́n ríboríbo. Ló fèrè fèfé lọ́fẹ̀ẹ́rẹ́ jẹ̀gẹ̀. Wọ́n ní wọ́n mú ní ọ̀la ni wọ́n mú. Ó dọ̀ pàpà parada. The more you look, the less you see. Ta ló ń bá Anisẹrẹ jà? Ó ti kú, wọn ò tí ì gbé sin ni. Ikú bàbá orun kèrèǹgbè bàbá àdó Anisẹrẹ ọ̀pàyèpàyè ọlọ́tẹ̀. Is untouchable. Agbára pọ̀, kí ló dé? Ó burú jù lọ. Sinimá titun Anisẹrẹ. Another blockbuster action packed movie full of suspense. Written, produced and packaged by Ọláyẹmí Jimoh Yemkem fúnra ẹ̀. Wàsíù owó ìyá Gáúsù ló direct yẹ. Starring Ọláyẹmí Jimoh Yemkem, Yinka Quadri, Murphy Àfọlábí, Kevin Ikeduba, Pópóọlá Olúwayẹmísí, Jamiu Azeez, Fatai Oòduà Lálùdé, Bọ́sẹ̀ Arẹ́gbẹ́ṣọlá, Lẹ́kàn Látúnjí, Táwọn Àwòyẹmí, Ẹniọlá Àjàó, Bíọ́lá Adékúnlé, Juliet Jàtó, Wike Idris, Ali Káyọ̀dé Agboola, Kọ́lá Jẹyẹmí, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Mọ̀nsúrì Jàyégbèmí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun yìí. Àdéṣẹ́rẹ́. Ó gbóná tìtì kọjá àfẹnuròyìn. Ó ti jáde. Grab your copy now, now, now.
Wọ́n tó bá kọjá ìyá rẹ̀ máa sọ ẹ́ di àdó máa gbé ẹ.
Èmi.
Ìwọ.
Ìwọ ló ṣẹ̀ mí, mo tún bẹ̀ pé kó má bínú. Pẹ̀lú ẹnu ó tún halẹ̀ mọ́ mi ni. Ó dáa, má bínú jọ̀ọ́, má bínú.
Kí ló ń bá mi sọ? Wo, mi fẹ́ gbọ́ anything lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ òdùn lẹ́nu ẹ̀ o. I'm tired of all these your silly excuses. Eh? But let me tell you something. Let me tell you something. At this junction, you irritate me.
Ha.
It's over between us.
Wá náà, ṣé bí mò ń bẹ́ẹ̀ náà ni? Kí ni mo wá ṣe tó le tó? Ládé! Ládé! Ẹ gbà mí.
Àǹtí.
Má.
Ẹ má wo bẹ̀ mọ́, kò ní padà. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá ni mo rí.
Mi kò ní mo ṣe, òun ló ti ṣe mí, mo dẹ̀ tún bẹ́ẹ̀, ó dẹ̀ tún fi mí lẹ̀ lọ.
I understand. Ọkùnrin ò lọ́rùn. Ṣẹ́rí, kẹforí ṣe, kẹfọrùn ṣe, tí Ọlọ́run ò bá ti pé ọkùnrin ní ọkọ èèyàn, kò sí nǹkan tẹ́ ẹ ṣe tó máa dàbí ẹni pé ẹ̀ mọ́ ń ṣe lójú ẹ̀. Mo gbọ́ tẹ̀ ń sọ pé ẹ̀yin kọ́ lẹ̀ṣẹ̀, ẹ̀ tún wá ń bẹ̀. Tó bá jẹ́ adé orí yín ni, tó jẹ́ ọkọ tí Ọlọ́run kọ mọ́ yín láti ọ̀run, kódà kẹ́ máa fi ojoojúmọ́ ṣẹ̀, ẹ wò, kò ní wo bẹ̀ o, ó máa tún máa pamper yín ni. Ṣé kí n ṣọ́ọ̀kì yín? Ṣé rí mi tẹ̀ ń wò yìí? Kò sí àrà tọkùnrin ò tí ì fi mí dá. Ara wo ló wà láyé tọkùnrin ò tí ì fi mí dá? Mo ṣe ọmọ ọ̀dọ̀ fún ìyá ọkọ, mo ṣerú fẹ́gbọ́n ọkọ, mo fọṣọ fàbúrò ọkọ, síbẹ̀síbẹ̀ wọ́n ní mi ìmọ̀ ṣe ni, wọ́n máa lé mi dànù ni.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run gbọ́ àdúrà mi, Ọlọ́run mú mi lọ sí orí òkè, mo rí ìhà mi lọ́dọ̀ wòlíì Títí. Àdúrà mi gbà láàrin oṣù 3, gbogbo story mi change. Mo rí ọkùnrin mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó propose sí mi, mo wá ń fi wọ́n ṣakọ. Inú wọn òní mo pray sí, tọ́lọ́run dẹ̀ confirm ẹ̀, òun ló ra ilé fún mi. Àjíbọ́lá àtẹ̀mí ẹnìkan, èmi ni mo nílé tẹ̀ ń wò yìí.
Ilé?
Yes. Mo ń gbádùn, mo ń fẹlá nínú ọlá ni. Tẹ́ ẹ̀ bá wá mind, màá mú yín lọ sọ́dọ̀ wòlíì Títí, kẹ́yìn náà lè rí miracle.
Ẹ wo àǹtí, èmi ò really believe nínú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. À ń tọ́ wòlíì lọ, à ń tọ́ àfáà lọ yẹn. It's really not my style. Ẹ má bínú.
Ṣé ibi tá a bá dọ̀dọ̀ wòlíì Títí, tẹ́ ẹ bá ní ìgbàgbọ́, ẹ máa rí i pé ìgbàgbọ́ yín á mú yín lára dá. Tá a bá dé ọ̀dọ̀ wòlíì Títí, trust me, ẹ máa gbà pé rere lolúwa.
Ó ń gbọ́ Ọlọ́run àfàrà fẹ́ni Ọlọ́run pẹ́ ọ́. Ó ń gbọ́ Ọlọ́run àfàrà fẹ́ni Ọlọ́run yàn ọ́. Ayé kì í gbà fún wọn ní kíá. Ọ̀ǹtí tó bá rí iṣẹ́ ìyanu náà máa tó gbà ọ́. Ẹ má wo ṣùgbọ́n wọn o. Ẹ wá wẹ́ni Ọlọ́run pẹ́ ọ́. Wọlé títí o.
Mo mọ̀ pé inú gbogbo wa dùn láti wà níwájú Olúwa lẹ́yìn. Ẹ bá sókè! Ó ṣé bàbá! Tó ní báyìí, ṣáà rí ẹni tó fẹ́ jẹ́rìí sí agbára Ọlọ́run fún nǹkan tí Ọlọ́run ti ṣe nínú ìjọ Wòlíì Títí. So anybody tó bá fẹ́ testify sí agbára Ọlọ́run kó nawọ́ sókè. Ok, ẹ̀yin máa jẹ́ number 1, ẹ̀yin máa jẹ́ number 2. Ṣé kò sẹ́lòmíì mọ́? Ok, ẹ̀yin méjèèjì yẹn. So ẹ̀yin máa kọ́kọ́ wá síta, so ẹ̀yin máa tẹ̀lé. Praise the Lord! Praise the Lord! Orúkọ mi ni Ruth Ayọ̀bámi. Ṣé rí mi tẹ́ ń wò yìí? Mi mọ̀ pé ilé ayé dùn o. Ah, ilé ayé yìí dùn, mi mọ̀ pé fàájì pọ̀.
Abẹ́ Ọlọ́run.
Ó yẹ kẹ́ máa bá mi dúpẹ́ ní gbogbo ìgbà ni. Ẹ bá mi dúpẹ́. Ṣé rí ọkùnrin oríṣiríṣi nǹkan tí wọ́n fi ojú mi rí? Ah, òun ló lọ lọ́hùn yẹn. Ṣùgbọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ mi. Ọlọ́run máa nífẹ̀ẹ́ mi o. Ibi tó nífẹ̀ẹ́ mi dé, ó wá fún mi ní ọkùnrin kan nínú àwọn 17 tí mo ti fi sẹ́yìn. Ṣé rí ọmọkùnrin yìí? Òun ni Ọlọ́run lò láti sọ̀rọ̀ sílé ayé mi. Ó má sọ̀rọ̀ sí mi o. Ó bú mi tó jẹ́ pé omi ń bọ́ lójú mi báyìí ni.
Ó wá ṣe mí bíi pé kí n lọ fokùnso. Ṣùgbọ́n nígbà tó sọ̀rọ̀ sí mi dáadáa, tára mi balẹ̀. Ó ní pé tó bá yá mi, màá lọ sí orí òkè mo rí ìhà mi. Pé tí mo bá débẹ̀, màá fọ orí mi. Pé gbogbo wàhálà tó ń bá mi yẹn, ibẹ̀ ni kí n fọ dànù sí. Mo ní pé kí ló wá dé tó yí pẹ̀lú ọ̀rọ̀ burúkú. Ṣùgbọ́n nígbà tí mo délé, mo wá fi lu àwọn èèyàn pé ẹ wá, níbo ló ń jẹ́ orí òkè mo rí ìhà mi? Ní èèyàn kan wá sọ fún mi pé ọ̀dọ̀ wòlíì Títí ni. Ah! Mo ní wòlíì Títí. Ó dájẹ́ lọ́bẹ̀. Lóòótọ́ bí mo ṣe ń lọ yẹn, mi ò rò pé mo fẹ́ lọ sọ̀kan kan bẹ́ẹ̀ o. Mo kò wọ́n pé kémi lọ wòórọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, kí n lọ fojú mi lóúnjẹ. Ṣùgbọ́n nígbà tí mo débẹ̀, ẹ wò, ìròyìn ò tó àfojúbà.
Ọlọ́run ṣe o.
Ọlọ́run gba wòlíì Títí, wọ́n ṣe iṣẹ́. Ṣé rí bí mo ṣe wà yìí?
Ọlọ́run ló ń ṣiṣẹ́ ẹ̀.
Bí mo ṣe wà yìí, tí n bá rìn báyìí, lẹ́yìn president, banker tún tẹ̀lé mi.
Ṣe rí nǹkan tí mo sọ fún yín?
Èyí tó wá ṣe pàtàkì bẹ́ẹ̀ sínú mi fi ń dùn bí mo ṣe wà yìí ni pé ọkùnrin gidi tó tó ọkùnrin tó lè tọ́jú obìnrin tó ń mú ẹlẹ́dàá mi, òun lọ́lọ́run pèsè fún mi. Ẹ̀ṣẹ́ mi kọ́ lọ lọ́pẹ́ ni. Ẹ bá mi jó èmi lọ.
Ní báyìí, ta ni ẹ̀rí kan?
Mo nídìí tí mo fi yí Olúwa.
Àǹtí, ẹ máa ní àwẹ̀ àti àdúrà ọjọ́ 3. Ní ìbẹ̀rẹ̀ àwẹ̀ yìí, ẹ máa get bottle water kan. Ẹ máa ka Genesis 3:21 sínú omi yẹn àti Psalm tí mo fún yín yẹn. Omi yẹn lẹ máa mú nígbà tẹ́ bá fẹ́ break àwẹ̀ yín. Ẹ máa ṣe báyẹn for 3 days. Ẹ máa gbàdúrà pé àwọn tí ayé dàbò mi tí ò jẹ́ kí ọkọ mi ó rí mi, kí Ọlọ́run ẹ̀mí mímọ́ kó bọ́ jóná. A kì í tijú bá Ọlọ́run sọ̀rọ̀ o. Ẹ sọ gbogbo ẹ̀dùn ọkàn yín fún Ọlọ́run. Tó bá gba ẹkún, ẹ sunkún, ẹ gba ọyàn yín méjèèjì mú. Kẹ́ sọ pé Ọlọ́run o, ọyàn mi ṣìkìṣìkì tí mo dì mú yìí kó máa wọ ọkùnrin lójú. Kí gbogbo wọn kó máa pè mí, kó máa fi orí gbárí. Ìdí mi ò, kí ìdí mi má jẹ́ kí àwọn ọkùnrin wa mọ́tò straight mọ́. Kí gbogbo wọn kó park kó máa tẹ̀lé mi títí tí ọkọ tèmi máa fi rí mi. Orí mi kó má ṣe bà tèmi jẹ́. Lẹ́yìn èyí, ẹ máa gbégbá ọpẹ́.
Mo ti gbọ́ pásítọ̀, màá ṣe gẹ́gẹ́ bí ṣe sọ, màá dẹ̀ padà wá fún yín lábọ̀.
Olúwa dẹ̀ gba gbogbo ògo.
Àmín mà, ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ Olúwa mà.
Ẹ ṣé.
Sister Ellen àti Sister Sandra wọ́n wà ní reception 100 yìí mà.
Ẹ pè wọ́n wá, ẹnì kan wọlé.
Okay ma.
Ẹ káàsán ma.
Ẹ káàsán, ẹ jókòó.
Ẹ kú iṣẹ́ Olúwa ma.
Ìwà tó bá lọ sí ẹ̀pẹ̀lẹ́ ẹ kú ìjókòó. Ẹ káàbọ̀.
Yes ma. Mọ́mì, ọ̀rẹ́ mi yìí ni mo mú wá. Sandra lorúkọ ẹ̀. Ṣé rí bó ṣe wà yìí, ẹni tó súnmọ́ mi gidi gan ni. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ kàn mí, ó kàn mí directly because ẹni tó ń fẹ́ cousin mi ni. Ẹni yẹn dẹ̀ ti níyàwó. Ṣòye yín. So, mo wá ní pé kí n mú wá bá yín, ẹ mọ̀, kẹ́ ṣáà bá wa wò bóyá ẹni tó lè fẹ́ ni.
Okay. Oh. Thank you, Jesus. Satama riba keye mata.
Ó sa orí mọ́tàríbà. Ẹni tẹ́ ń sọ̀rọ̀ nípa èyí, ó ti níyàwó tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti tó bí ọdún 10 nísìn tíyàwó ẹ̀ ti travel, ó wà l'Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni ma.
Ṣèkí Mama Saliba kì í ṣe ọkọ yín. Ẹ má fẹ́ o, ọkọ tí ń bọ̀ láìpẹ́. Á mú mi rí pé ẹ ṣe introduction bí ọdún 10 sẹ́yìn. Introduction yìí dàrú, kì í ṣe ìfẹ́ inú yín, ṣùgbọ́n ayé ló wà ń jẹ. Wow, this song is for you. Ogun tó ní má gòkè, ogun tó ní má kọjá, ogun tó ní má rọ̀nà lọ, lórí rẹ̀ ni má gbà lọ. Ṣé rí ẹni tó fi ṣe yín? Ó máa gan mọ́ná láìpẹ́.
Ah, àmín.
Ó fẹ́ kẹ́ máa rìn káàkiri ni, ṣùgbọ́n ẹni tẹ́rí yìí kì í ṣe ọkọ yín. Ó ti kù sí dẹ̀dẹ̀ báyìí, ọkọ yín ti dé tán. Ẹ fi ara balẹ̀, ẹ fi ọkàn balẹ̀, ìyanu máa ṣẹlẹ̀. Ẹ má fẹ́ nìyẹn o, ẹ má fẹ́ o, kì í ṣe ọkọ yín o.
Ó ń gbọ́ Ọlọ́run àfàrà hàn fẹ́ni Ọlọ́run pẹ́ o. Ó ń gbọ́ Ọlọ́run àfàrà hàn fẹ́ni Ọlọ́run yàn o.
Hmm? Ọmọ. Wow. Instaboss Prime News leléyìí o. You kidding me? Ah. Ìdí Honorable Fatun Àṣemàrí. Okay. Ilé yìí ń sọ. Ẹ ní sùúrù, mo fẹ́ publish prime time news to bed. Okay? Eh! Ilé tí wọ́n á gbé jáde kedere. Ọmọ mo fọ́ o. Ah! Ẹ máa post eléyìí lásán. Gbogbo social media pátápátá ló máa dàrú. Ajé. Okay, come off it, come off it. Ah! Ewu Honorable Fatun ṣe bó ṣe ń káràmásìkí ajé. Oh, really? Like, really? I love to post something like this. Oh, this is beautiful. Mm-hmm. Ah, ó máa wà ní house by. Bóyá kí n jẹ́ kó jáde kí n tó post ẹ̀. Yes. No, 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 no. Máa post ẹ̀ nsìn. So that by the time tó bá máa fi délé, fídíò ẹ̀ tí máa máa jà ràìnràìn lórí ayélujára. Okay. Okay. Now. Instabuzz. Instabuzz. Ìyá yín. Ẹ̀yin. Ẹ̀ ń wá ẹni tó ń jẹ́ Instabuzz. Ẹ lè rí.
Ẹni tó ń wá tí wọ́n ò rí. Gbogbo ayé ló wá tí wọ́n ò rí. Ọ̀rọ̀ òtítọ́ làwọn èèyàn ń rí pó ń sọ.
Babe,
Ọkọ̀ ṣóúnjẹ ti ready.
Mo fọ̀rọ̀ oúnjẹ lẹ̀ kó ń ṣe oúnjẹ lílé gbogbo. Ó rí pọ́n politicians wọ́n ya wèrè gan. Àwọn ìwà pálapàla ló kún ọwọ́ wọn, àwọn ìwà ìdọ̀tí tó yẹ kó máa ká mọ́mọlúàbí lọ́wọ́.
Ó rí honorable àgbàyà kan yẹn lórí ọmọ kékeré, ọmọ kékeré.
My dear, kò sọ́mọ kékeré mọ́ níbì kankan jàre.
Ọmọ bọ̀ bíi tẹ́lẹ̀ kọ́ ọmọ etí kéré jù.
Ìwọ náà wo nǹkan tọmọ yẹn wọ̀. Wo nǹkan tọmọ yẹn wọ̀, ṣó mọ̀ bóyá òun ló seduce máa yẹn ni? What are you saying?
But ní sùúrù,
Mr. Boss yẹn ó ya wèrè gan o.
Ṣé ìwọ ṣe mọ̀ pé ya wèrè ni? Eléyìí ò mú irọ́ rí, azin kò mú lámbà rí. Àwọn nǹkan tó máa ń mú báyìí confam ni. Wo babe, má jẹ́ rojọ́ gbàgbé, jẹ́ padà sí.
Irọ́ máa bọ̀ wá ṣàmẹ̀bọ̀ olófòfó ìmọ̀ tó kàn.
Báwo ni àwọn Instabus yìí ṣe máa ń get àwọn news wọ̀nyí?
Ìjọ́kíjọ́ tó bá mọ ẹni tó ń jẹ́ Instabus, ó máa pa ni. But ẹnìyẹn náà kò ń bẹ̀rù o, ó láyà ṣá.
Báwo ló ṣe máa bẹ̀rù ẹni tí wọ́n mọ̀? Ká ní Túndé Ednut ní nísìnyí, gbogbo èèyàn ló mọ̀, but àwọn Instabus wọ́n mọ̀.
Bọ̀ ìjọ́kíjọ́ tó bá mọ̀, wọ́n máa pàdánù ni. Pípẹ́ ò ní dẹrùn.
Ṣadé, kí ni òun ṣe òótọ́? Ó dàbí pé wọ́n ti edit ẹ̀, Photoshop lélẹ̀.
Ee, ń lọ tí ṣé lè jẹ́ picture lójú ẹ̀? Fídíò tí gbogbo wọn á wò téèyàn ń ṣe báyìí tó ń káràmásìkì kan wá ní Photoshop ni. Ọ̀gbẹ́ni, reality lélẹ̀ bí a kò lọ tún wò.
Ok, mi ò jiyàn. But fídíò báyìí gan-an, báwo ló yẹ jáde síta?
Ta ló ń bí?
A ti gbọ́ oríṣiríṣi news, a ti ka oríṣiríṣi nǹkan, àmọ́ eléyìí tí mi wò yìí, eléyìí, ah, Ṣadé, eléyìí pọ̀.
Abeg, if you ask me, na me I go ask. Hmm? Ṣì ní nǹkan ni, ah ah, no, ah ah.
Michael Kule.
Ah ah, káàbọ̀ o.
Kí ló dé tá a fi rẹ́ ní church lẹ́yìn?
Ó máa wò mí. Ó rẹ̀ mí ni.
Ah, sorry pẹ̀lẹ́, Ọlọ́run máa bá mi fún ẹ lálàáfíà.
Àmín.
Ṣé ṣáà ti lògùn ṣá?
Mo wà okay. So, báwo ni service lẹ́nu?
Service lèlè ní wo àjò àyìn àjò àyìn àjò àyìn àjò àyìn.
Gbàdúrà, ẹ pe orúkọ Jésù, ẹ pe Ọlọ́run ìjọ yìí, Ọlọ́run orí òkè mo rí ìhà mi. Ẹni kó wá gbà yín. Ẹ sọ wípé ta ló gùn mí tó gun ògo mi mọ́lẹ̀? Ta ló gùn mí tó gba ògo lọ lára mi? Gbogbo ògo mi tí a ti gbà, ó yá, mo gbà padà ní orúkọ Jésù. Ṣẹ́kẹ́ṣẹ́! Ẹ gbàdúrà yìí pé kí ni mo jókòó lé tí mo ṣe báyìí sí tí ògo mi sọnù? Ẹ sọ wípé kí ni mo dánú bò? Gbogbo ẹ̀yin àgbàlagbà onífìdí bọ́tù, ẹ̀yin onílára kúkú lára, àní kí ni mo fi ẹnu gbé tí ògo mi jábọ́?
Kí ni mo kẹnu bọ̀? Kí ni mo fẹnu gbé tó gbogbo mi?
Kí ni mo ṣe báyìí sí? Tí ògo ayé ṣẹ́kẹ̀ṣẹ́! Ó yá, gbogbo tí mo jókòó lé tí ògo mi sọnù. Olúwa dáríjì mi, dá ògo mi padà fún mi.
Olúwa, kí ni mo fẹ́ nu gbé tó gbogbo lọ́wọ́ mi?
Ògo tí ẹ ti gbà.
Olúwa dáríjì mi, dá ògo mi fún mi. Olúwa dáríjì mi, dá ògo mi fún mi. Kí ni mo fẹ́ nu gbé tó gbogbo mi? Olúwa
Jésù Olúwa wa. Ẹ gbàdúrà yín gbà kan sí. Gbogbo ògo yín tó sọnù nípasẹ̀ ìbálòpọ̀, ó yẹ gbà padà.
Àmín Jésù.
Ó yẹ gbàdúrà yìí nítorí pé àwọn ẹlòmíràn wọ́n ti gba ògo lọ lára wọn nípasẹ̀ ìbálòpọ̀, ìbálòpọ̀ tí Ọlọ́run ẹ̀mí mímọ́ ò fi ọwọ́ sí. Ní ìdí èyí, ògo ọ̀pọ̀lọpọ̀ ti sọnù. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń gbé ara yín lẹ̀ fún ọkùnrin kó máa gùn yín káàkiri káàkiri, gbogbo ẹ̀yin onífìdí bọ́tù làlà kúkú làlà, ó yẹ gbàdúrà yìí. Ó ṣe mí lẹ́mọ̀tì lẹ́mọ̀tì sí kiri wọ́n bá sí rà á bí ọmọbìnrin yìí.
Ọmọ tí mo fẹ́ lò yìí, gbogbo ògo ayé ẹ̀ kó jẹ́ tèmi, gbogbo àǹfààní ẹ̀ kó máa jẹ́ tèmi. Ọ̀pálámbá ọwọ́ pálábá pàlàbà, ọ̀dà làlùgbù omi làgbálúgbú, múre wá, múre dé, múre ró, ire gbogbo kó máa wọ́tọ̀ mí wá.
Baby.
Yes.
Kí ló ṣẹlẹ̀?
Oh, ayé ẹ ti knock. Pẹ̀lẹ́, I love you.
I love you too.
Oh, knock pátápátá.
Rara mayata, baburi mariki, mariba sikira babaya sikira, oya sikira, baba sire babari, sire ba, o shari makira ba, o mara shira ba sikira ba, baba ya kaka ba, o seferia ba shikira ba, o mapira ba, o chakira, baya, oya, oya, baba oya, gbamara, oya, oya.
Hello, Malay. What a go on? I pick my phone now, I'm just receiving alerts. Po, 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 po everywhere. What a go on? Malay, you spending my money on women now? Different women have been seeing my alerts. You spending my money on women? You a bombo clat, Malay. You a mofo bombo clat. Me can hear you, Malay. Me can hear you. Don't cut the phone. You're pretending me can hear you. I cut the phone when I'm done. Malay, return my credit card. Return my credit card, Bomboclat. I swear on Jah, I'ma send you to jail. I'ma send your ass to jail. Bomboclat. Ah, mo ṣe ń gbọ́ pọ́pọ́pọ́pọ́, mo gbọ́ pọ́ látẹ̀kan. Olórí burúkú ló náwó mi fóbìnrin ní ṣá. Kò tiẹ̀ wá sọ́kùnrin kankan tó tiẹ̀ lálùbáríkà UK yìí gan. Ibo ni wọ́n ti kó gbogbo wọn jọ gan-an? Àwa dẹ̀ ṣẹ̀wọ̀n. Màlẹ́ wàá ṣẹ̀wọ̀n fún nǹkan tó ṣe yìí. Ah!
Ẹ̀ẹ́n, marriage footballer kan ló tún ti crash yìí o. Meanwhile, footballer yìí sì post picture ìyàwó ẹ̀ ní ọjọ́ Valentine. Yes, but mi wá understand bóyá cheating scandal ni.
Ṣé òótọ́ ni ṣá?
Footballer yẹn ò tí come out bóyá òótọ́ ni àbí irọ́.
Bọ̀bọ̀ Instabuzz yẹn ṣá. 8 out of his 10 stories ló máa ń real. Ọlọ́run ló mọ bó ṣe máa ń get àwọn stories tó máa ń post.
Bọ̀bọ̀. Ṣé bọ̀bọ̀ ni àbí obìnrin?
Sorry. Well, talking about that Instabuzz, bí mi ṣe rí àwọn stories tó máa ń kọ yẹn, mo feel pé obìnrin ló máa jẹ́. You know, obìnrin tó ní savage.
Ṣé obìnrin ni ṣá? Ọjọ́ tí wọ́n bá gbá mú, ọjọ́ tí wọ́n bá mọ orú èèyàn tó jẹ́, wọ́n máa pa ni.
In fact, ikú burúkú ló máa kú. But that person dey write story o, abeg, he dey try.
Ṣé tí ẹ mọ nǹkan tó yà mí lẹ́nu jù? Post tó post nípa ìyàwó president ó lágbára gan-an.
Man, story our president yẹn mad gan. Like everything kò jọra bákan, everything wà ó like ó synchronize gan mọ́ra wọn gan.
Jẹ́ kí n sọ fún ẹ, sórí ẹni tí Ọlọ́run kò lè mú kò tí ì dà. Ẹni tí oògùn Ìjẹ̀bú ò bá mú, obìnrin kọ́ ló bì.
Ah, tó bá lọ jẹ́ irú èmi ni, pẹ̀lú irú ìdílé tí mo ti wá, tó kọ̀ lọ kọ sítórì burúkú kan nípa mi. Ah, èmi ò popular o, àmọ́ oògùn ló máa ṣe, máa sá oògùn sí débi pé ó máa gbẹ lóye ni.
Ṣé irú oògùn mẹ́rin wà ní?
Oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Nínú ìdílé wa ẹ́, àwa ò kí ń ṣoríire. Kò sólówó nínú ìdílé wa. Nídìí kó bàjẹ́ kí gbogbo ẹ̀ kó fọ́nká, òun nínú wa máa ń dùn sí. Ayé máa bàjẹ́ ni.
Ẹ yóò na juju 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 juju. No be juju be that.
Ẹni tó ń wá tí wọ́n ò rí.
Kí ni ìwọ mọ̀?
You wey dey talk about juju, when they catch your brother for airport, you go know juju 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 gbuo gị ebe ahụ.
Gbogbo ayé ló wá tí wọ́n ò rí.
Rubbish.
Ọ̀rọ̀ òtítọ́ làwọn èèyàn ń rí pó ń sọ.
Ọmọdé òmùgọ̀ ń pè lẹ́fọ̀ọ́.
Àfi tẹ́ bá ṣòwò ìkọ̀kọ̀ tó bá ti gbọ́. Ohun tí ràn fáráyé o.
Mummy, ẹ wò, wọ́n ròyìn yín gan ni o. Ah, wọ́n ròyìn yín gan. In fact, ní UK ń bí báyìí, àwọn tó ti wá sí Naija tó jẹ́ pé oríṣiríṣi problems náà gbé wá, ìgbà tó máa padà dé UK ń bí báyìí, wọ́n ní testimony rẹpẹtẹ ni. Wọ́n lẹ gbóná o. Ah, èmi náà ò dẹ̀ lè jẹ́ kí blessing mi kó fò mí ro. So mò ń bọ̀ wá sí Naija very soon, ma.
Olúwa ṣeun. Ilẹ̀ àánú Olúwa fẹ̀. Ẹ̀yin náà ẹ máa bọ̀ kẹ́ wá jẹ nínú ìgbádùn Jésù. Nígbàkigbà tẹ́ bá débí, Olúwa wà ní bíbá fún yín.
Okay ma, okay ma, okay ma. Ẹ ṣé gan ni. Ẹ máa expect me very soon, wòlíì. Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ọ̀dà Ọlọ́run máa ṣọ́ yín dé láyọ̀ àtàláfíà.
Àmín ma, àmín.
Fẹ́ni Ọlọ́run fẹ́ o.
Ẹ ṣé gan ni, wòlíì. Ẹ ṣé ma.
Ń gbọ́ Ọlọ́run àfàrà hàn.
Yes ma, yes ma.
Fẹ́ni Ọlọ́run yàn o. Ayé kì í gbà fún wọn ò ní kíá. Ohun títàn bá rí iṣẹ́ ìyanu náà máa tó gbà o. Ẹ má wo ṣùgbọ́n wọn o. Ẹ wá wẹ́ni Ọlọ́run pẹ́ o. Wọlé títí o.
Oh, excuse me. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, Ọlọ́ládé Street ni mo ń lọ.
Okay. Ah, Olóládé Street.
Yeah.
Ṣé rí, èmi gan wà very familiar pẹ̀lú gbogbo bíbá ẹ.
Oh,
Mo ṣẹ̀ṣẹ̀ dé láti UK ni, so I'm just trying to.
nice one. And not
Ah. Ah, Ah, ah. Ẹ sọ ṣá. Oh my goodness, ẹ̀yin Nigerian men ṣe rí báyìí náà. Kí ló dé tẹ ṣe máa sọ náà? Jẹ́jẹ́ mi ni mò ń bọ̀ tẹ wá béèrè question lọ́wọ́ mi tẹ tí wọ́n á sọ pa mí bí báyìí.
in short,
Ọkùnrin tí ẹ bá rí tí ó ṣe nǹkan ẹ̀gbin ní gbangba, tó jẹ́ wípé ojú gba òun náà tì, ẹ má fi ojú fò ó, òun nìyẹn, ọkọ yín nìyẹn.
Ẹ fẹ́ yọ kí n ẹ wo mi mọ́ Lọ́ládé Street jàre.
ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ kàn fún mi ní
Mo ní mi ò mo ṣáà sọ fún yín mo mọ̀nà.
Uncle,
ẹ ra máa.
ó dà pé ẹ̀ ń wá nǹkan kan ní àbí?
Yeah, Ọlọ́ládé Street ni mo ń béèrè.
Lọ́ládé Street náà tún pa mí.
Yeah.
Mo mọ Lọ́ládé Street. Àdúgbò ilé mi ń gbé so kò jìnnà sí bíbá.
Oh, nice, nice,
Mo ń try láti arrange nǹkan nu boot mi ni, but kò matter. Màá filẹ̀, màá join yín, màá mú yín débẹ̀.
nice.
Ẹ sorry, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ sọ pé lọ sí Lọ́ládé Street.
Ẹ̀hún ni mo sọ fún yín kó tó di wá di pé mo sọ lẹ́ẹ̀kan.
Ẹ yẹn fọ̀rọ̀ sóyẹn lẹ, ẹ má worry. Ṣe rí, èmi náà mọ̀nà, but Google Map of course.
Okay,
So ẹ̀yẹ wọnú mọ́tò yín, èmi á wọnú mọ́tò tèmi, so àjọ máa figure it out.
thank you.
Yeah.
Thanks so Yeah.
Èmi sọ fún yín pé mo mọ bẹ̀, màá dẹ̀ tẹ̀lé yín nínú mọ́tò yín sẹ́fẹ̀.
Okay, ẹ ṣé.
Ẹ
Ẹ jẹ́ kí n máa.
Ẹ ṣé.
sorry, excuse me, ah, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Kí ló tẹ fọwọ́ fà mí?
Ah, kí adé ló dé tó fi ń pẹ̀rẹ̀ lọ́ba? Ṣé ẹ rí pé mi náà bọ́lẹ̀ tán wá bá ní? Wọ́n dẹ̀ láwọn Lọ́ládé Street, mo dẹ̀ ní mo fẹ́ mú wọn débẹ̀.
Ẹ kí lẹ wá fọwọ́ fà mí fún mi, understand?
Mo sọ fún yín pé mi ni mo fẹ́ mú wọn lọ síbẹ̀ ni now. Èmi mo fẹ́ mú wọn lọ síbẹ̀, yẹn máa bọ̀ báyìí jàre.
Okay.
Uncle, èwo tí yóò ní dípẹ́ ẹ wo, ẹ gba báyìí tí ẹ máa bọ̀.
Ẹ ní sùúrù, ah, kí ló máa ń ṣe yín náà?
Ẹ já lọ.
It is so nice of you ladies. But ẹ kàn júwe ọ̀nà fún mi, èmi fúnra mi máa locate bẹ̀rẹ̀.
Ẹ má worry, èmi á gbé yín débẹ̀ gangan yẹn, kò yé yín.
Kí ló dé ìwọ gẹ́ yìí, kí ló ṣẹlẹ̀? Adẹ̀ sọ̀rọ̀ òdẹ̀ wá ń bíbáyìí sí òdẹ̀ ń bá mi jiyàn bí jọ́ torí Ọlọ́run o.
Ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni?
Ẹ wo, ẹ tẹ̀lé mi jàre.
Uncle, ẹ já lọ, ẹ wò, ẹ já lọ tiwa jàre.
Ẹ tẹ̀lé mi jàre, ẹ tiẹ̀ ń smell nice gan.
Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ṣe sọ fún mi ni mo ṣe rí ọ̀rọ̀ náà. Gẹ́lẹ́ Bẹ́ẹ̀ ṣe ṣàpèjúwe ọmọkùnrin náà ni mo ṣe rí.
Sátọ ọmọkùnrin yẹn bó ṣe.
Òun ni mo tún ti rí mọ́tò ìsàlẹ̀ yẹn. Ṣé ló dàbí pé ẹ wò, ẹ má bá mi sọ́jà rẹ, ẹ má bá.
Mọ́mì, ẹ wò, mo sọ fún sísá ìkọ́ máa wọlé, bó wọn dá mi lóhùn, ṣe ló kàn já wọlé.
Ẹ má rẹ̀, ẹ fi wọ́n lẹ́kìn jẹ́ kí n máa lọ.
Ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ lórí.
Ẹ ra wòlíì, ẹ rò òun ni eléni nìyẹn ni ẹ tí ó fẹ́ tó ìkànnà lẹ́yìn ọ̀run mi. Òun ni. Ṣé ẹ mọ̀ pé mo pe lórí fóònù sọ fún yín? Ṣé ni máa yẹn spot mi látọ̀kan? Ló bá dé ní, ha, hello, what's up, fine girl. Ah, òun béèrè ibì kan, òun lọ síbì kan. Mo bá ní, ah, pé mi ò mọ nọ́bẹ̀ o. Torí ó tiẹ̀ ti kọ́kọ́ da gbogbo ọpọlọ mi rú gan pẹ̀lú sóṣìṣọ́ burúkú tó ń yà káàkiri. Mo bá dẹ̀ ní mi ò mọ nọ́bẹ̀. But bí mo ṣe turn pé mo fẹ́ máa lọ, ọpọlọ mi kàn click ni pé, ah, wòlíì máa sọ fún mi pé ẹni tó bá wọ ṣòdì òun lọ́kọ́ mi o. Bí mo ṣe padà nìyẹn pé, ah, mo máa lo Google Map o, àjọ máa débẹ̀ o, kò sí problem o. Ṣe ni lady yìí ló frustrate life mi lọ́jọ́ yẹn, ló mú màá yẹn tó mú sábíà báyìí, tó lóun ò ní filẹ̀ o, òun lòun máa mú lọ o. Mo ní, àà, èmi lè ní ìkọ̀kọ̀ rí i, èmi mo dẹ̀ fẹ́ mú wọn lọ síbẹ̀, ó pakuru mọ́ mi ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ ẹ́.
Báwo lọ̀rọ̀ yín méjèèjì ṣe wá já lura báyìí?
Ẹ wo wòlíì, èmi ò kí ń pariwo, mi ì mọ̀ pa. Ẹ bá mi sọ fún un. Ó ti kọ ọmọkùnrin yẹn sílẹ̀ tẹ́lẹ̀, kó má tún ṣojú kòkòrò padà wá sọ́dọ̀ ẹ̀ mọ́, torí èmi ti mọ̀.
Mi ò lè filẹ̀. Bẹ́ẹ̀ ni mi ò lè filẹ̀ torí èmi ló kọ́kọ́ rí, èmi ló kọ́kọ́ rí, wọn ò rí ẹ, èmi ló kọ́kọ́ rí. Bó dẹ̀ ṣe rí mi, ó bá mi sọ̀rọ̀, ọpọlọ mi dẹ̀ click nìyẹn, kó padà lẹ́yìn, kó padà lẹ́yìn wa, ó kọ̀ kó padà. Ṣé báwa wá látòdì UK máa wá sí Nàìjíríà wá ṣeré ni? Ẹ wò wòlíì, ẹ̀yin lẹ sọ fún mi pé mo máa rọ́kọ, mo dẹ̀ ti rí báyìí ni, and I am holding on to him with faith. So ẹ bá mi sọ fún un kó tú èékánná lẹ́yìn ọrùn wa, kó fọkọ mi sílẹ̀, kó wọ́kọ tiẹ̀ síwájú. Ẹ jọ̀ọ́.
Ó dáa, okun ò kí wó ruru ká wá ruru. Ǹjẹ́ ó possible fún yín láti invite ọmọkùnrin yẹn wá sí church kó wá rí mi?
Òǹkọ́ Ọlọ́run àfàrà hàn fẹ́ni Ọlọ́run pẹ́ o. Òǹkọ́ Ọlọ́run àfàrà hàn fẹ́ni Ọlọ́run yàn o. Ayé kì í gbà fún wọn ò ní kíá.
Praise the Lord. Ọlọ́run ìpè wòlíì títí kò ever dojú tì mí. Ṣòro tó gbé mi wá sí church yìí ni wípé mo wá ọkọ. But látìgbà tí mo ti dénú church yìí, mo rí ọkọ mi within 3 months. In fact, within 6 months sef, a ṣe wedding. And it, hallelujah, and it was a perfect one. Ẹ wo, ọkọ mi lówó gidi gan ni o. In fact sef, àwọn ọ̀rẹ́ mi wọ́n máa ń envy mi. Ṣùgbọ́n ó sì kù ṣùgbọ́n kan. Ọkọ mi kò good lórí bed. Mo dẹ̀ padà wá sí ọ̀dọ̀ wòlíì títí, mo ṣàlàyé fún wọn, ó dẹ̀ ní pé kí n ka psalm sínú omi, kí n dẹ̀ gbàdúrà sí i. Láti gbà yẹn, ọkọ mi tó yẹ kí 2 minutes ló máa ń ṣe, ní ìsinyìí 2 hours. Màá sọ wọn pé, "Ah, baby mi, ó ti tó, ṣó fẹ́ pa mí ni?"
Hallelujah! Brother Dáre, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí?
Bẹ́ẹ̀ ni mà.
Bọ́lá ń ṣe ń ṣe ní inú ìjọ ilẹ̀ rí yẹn. Kò sẹ́ni tó máa banújẹ́ dénú ìjọ yìí tí ò ní fi ayọ̀ padà. Mo wá fi wákàtí yìí gbàdúrà fún àwọn ìgbéyàwó tó ní irú ìdojúkọ báyìí. Mo pàṣẹ gbogbo nǹkan ọmọkùnrin tó ń ṣojo. Ó yá, gbé orí yín sókè. Ẹ gba agbára ọ̀tun. Ẹ gba agbára tí kìí kú. Kí wọ́n gba agbára tí kìí ṣojo. Agbára ìṣẹ́jú ó yá gbiná. Agbára wákàtí kó bà lé yín. Ẹ ò ní yàlè. Ìgbéyàwó yín ò ní dàrú. Ẹ̀yin ọmọbìnrin wọ̀nyí tẹ́ ń wojú Ọlọ́run fún ọkọ rere. Tó bá tó àkókò tí Ọlọ́run máa fún yín ní ọkọ, ọkọ ìṣẹ́jú ò ní tọ̀ yín wá. Ọkọ wákàtí ọ̀run kó jọ̀wọ́ ẹ̀ fún yín. A kì í mọ̀, ó lè jẹ́ wípé ọkọ ìṣẹ́jú ni Ọlọ́run kọ mọ́ àwọn kọ̀ọ̀kan nínú yín. Mo gbàdúrà ẹ̀mí tí ń mánéjì ẹ̀, ẹ̀mí ìtẹ́lọ́rùn tí ń lò bẹ́ẹ̀, ọ̀run kò fi fún yín. Ẹ ní sàmì ni, mú ní agbára tí ń lò bẹ́ẹ̀, ọ̀run kó jọ̀wọ́ ẹ̀ fún yín. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ohun tẹ́ ẹ fẹ́, irú ọkùnrin tẹ́ ẹ fẹ́, ọ̀run kò fi fún yín. Ẹ Ò ní yàlè. Gbọ́ aláṣẹ ọ̀run. Jésù Olúwa wa. Hallelujah! Nínú dùn kọ́kọ́. Kó kárí ayọ̀ bí inú rẹ̀ bá dùn ju tí ìyá ò sọ Ọlọ́run ọba. Inú rẹ̀ bá dùn kó kárí ayọ̀. Kó kárí ayọ̀ bí inú rẹ̀ bá dùn ju tí ìyá ò sọ. Láti bí mi. Láti. Excuse me, lady. Can I know you? Ọyàn mi báyìí ni mi ṣe pàdé. Tí ọyàn ẹ bá bá ìdí ẹ̀ ṣe, kò sí bó ṣe lè rí o.
You see, nǹkan tí mo máa sọ lórí iṣẹ́ TV. Ẹni ẹ̀wọ̀n ń sìn, gbogbo àwọn olórí wa yẹn, àwọn politicians yẹn, àwọn tó jó lórí ìjọ, ó máa ń ṣe bálabàla.
You will attract any man. Ìdí ẹ̀ bá gbẹ, kí ọyàn ẹ gbẹ, para ń ṣòro,
Ẹni ẹ̀wọ̀n táwọn eléyìí ṣe, ṣé lè bójú mu?
O babe, lóòótọ́ ti win, mo gbà fún ẹ.
you will attract any man. Ṣùgbọ́n tí ọyàn àti ìdí ẹ̀ tó bá jọ ara wọn níyàn, kò sí bó ṣe lè rí.
Ráwọn lè àwọn ní amúnibúni ẹran bí yẹ. Bọ́n yìí ń ṣe inú church.
Figure eight tó ju figure eight lọ, wọn ò ní rí ẹ̀.
Kò make sense now. Wo mo gbà fún ẹ ti win.
Take it! Orí mi, ẹsẹ̀ mi sọ̀rọ̀,
Wọ́n máa ń ṣe. Wọ́n gbogbo ẹ̀ wọ́n nínú church.
Bó ṣe gbá yẹn, ó bad.
ọyàn mi, báyìí ni mi ṣe pàdé, ibi tọkọ mi wà rọ̀
Àwọn ilé ìbára ṣe
Ẹni ẹ̀wọ̀n ṣe jọ.
sí mi.
tí wòye bóyá ń ṣe, bóyá ń ṣe, bóyá ń ṣe.
Orí mi.
Ah ah, Michael, ó tí mo rà ni, èmi ti ń lọ nìyẹn, mo ti ń lọ church o. Mo lọ gbé báàgì mi, mo lọ nìyẹn. Kí ló dé tó ṣe wá báyìí? Why tó ṣe ń wò mí báyẹn náà? Kí ló ṣẹlẹ̀? Dìde, dress up, let's go.
Títí, jókòó. Títí, ṣo mọ̀ pé very nice and supporting husband ni mí.
Yes.
Kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ tí mi ò kí ń fọwọ́ sí.
Sure.
Ṣùgbọ́n ìyẹn ò sọ pé tí ẹjọ́ bá jẹ́ ti ara ẹni, ká má mọ̀ ọ́ dá. Tí wọ́n bá dẹ̀ ń pe èèyàn ní àbí fún rádaràda, kí onítọ̀hún kó pa ìfun ara ẹ̀ mọ́ ni. I just watched your program on TV few minutes ago ni mo wò. And I must say I am highly, highly embarrassed. Ah ah! Títí, kí ló dé? Wo rú èdè tó ń jáde lẹ́nu ẹ̀, wo rú èdè tó ń sọ fún church congregation. Even àwọn ọmọ aṣẹ́wó tó wà lójú títì gan, wọn kì í sọ̀rọ̀ ẹ̀. Títí, you need to change or stop it. As a matter of fact, just stop it.
Michael, má làágùn jìnnà. Ibi tó sọ̀rọ̀ dé, ó ti yé mi jù bẹ́yẹn lọ. Okay. Ṣebí gbogbo nǹkan tó ń sọ lórí social media àti news has got to you pé mo ń sọ ìsọkúsọ. Nínú ìsọkúsọ àti ìṣekúṣe, èwo ló burú jù? Gbogbo àwọn èèyàn tó ń sọ pé mò ń sọ ìsọkúsọ yẹn, àwọn gangan ló ń ṣe ìṣekúṣe. Meanwhile, kí ni ìsọkúsọ nínú nǹkan tó sọ pé mò ń sọ gan? Mo ṣáà sọ fún wọn pé kán máa bá ara wọn sùn. Àbí kí ni ìsọkúsọ yẹn gangan pàtó? Kí ni ìsọkúsọ?
O sọsọkúsọ ló ní kí àwọn èèyàn di ọyàn mú, kó gba ọyàn mú fi yin Olúwa ẹ̀, Títí.
Ìwọ náà ti fẹ́ máa pẹ̀lú ọ̀bọ jáwúrà bó ṣe ń ṣe yìí. Ọyàn is part of the body. I see nothing wrong tí má sọ fún wọn pé kán gba ọyàn mú. Ṣé bẹ́yìn náà lẹ máa ń kọrin pé gbogbo ara mi tìrẹ ni Olúwa. Wàá fi gbogbo ara bá Ọlọ́run sọ̀rọ̀. Ṣé ọyàn ò sínú ara ni àbí ìdí ni ò sínú ara? Èèyàn tó bá jẹ́ oníròkúrò ló máa máa ro èrò kúrò sí ọ̀rọ̀ mi. Nítorí pé inú wọn dọ̀tí, ó kún fún ẹ̀gbin. Ọkọ mi, ìwọ mọ̀ mí lánàá kó tó dé ni. You know this is my person. Ẹnu mo mà níbi àjàkárà. I got no dirty mind. Bá ṣe ń sọ náà ní tọ́lọ́run gbọ́ àdúrà. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ mi jẹ́ ìsọkúsọ níwájú Ọlọ́run, Ọlọ́run ò ní fàṣẹ sádúrà mi. Ọlọ́run fi àṣẹ sádúrà nínú ìjọ mi pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ pé mò ń sọ ìsọkúsọ yìí. Òkìkí ń kàn, ogun ń ṣẹ́, ìdè ń tú, ìdè ń já. Wò ó fi mí lẹ̀ bẹ́ẹ̀. Máa gba ọyàn mi wúwo, máa fi yan Ọlọ́run lógo. Torí Ọlọ́run ló fọyàn sí mi.
Ìwà wọn lè jọ kàtìkàtì, ìṣe wọn lè jọ ń tààrò. Àmúyọ Ọlọ́run o, ó ń gbọ́ Ọlọ́run àfàrà ọ̀.
Fẹ́ni Ọlọ́run yàn.
To be honest, wòlíì, Port Harcourt ni mo ṣe ti dé. And I've been living there for the past 12 years. Torí obìnrin ló jẹ́ kí n wá s'Èkó. Wòlíì, mo ti rìn gan-an, ojú mi dẹ̀ ti rí tó. Àwọn obìnrin Port Harcourt, wọ́n kàn ń gbà mí síwájú, gbà mí sẹ́yìn. Wọ́n máa gbowó lọ́wọ́ mi, wọ́n máa tún parọ́ fún mi. In fact, ìkan plan láti kidnap mi.
Really?
Bẹ́ẹ̀ ni, wòlíì, Ọlọ́run ló yọ mí. Ọlọ́run ló yọ mí. Òun ni mo fi wá wò pé tíwájú ò bá ṣe lọ, ẹ̀yìn máa ṣe padà.
Bẹ́ẹ̀ni.
Òun ni mo ṣe padà wá. Leave ni mo wà. My plan is to go to UK or US. Kí n kàn lọ ṣeré oṣù kan bẹ̀ bóyá mo máa rí obìnrin tí màá fi ṣe ìyàwó. Along the line, mo wá rí pé àwọn ọmọ tó wà ní Nàìjíríà, wọ́n better àwọn ọmọ tó wà ní òyìnbó lọ. Mo wá rí pé kọ́rọ̀ mi má lọ dà bí from fry pan to fire. Wòlíì. Ní báyìí, mo ti pàdé obìnrin alálùbáríkà méjì. Wòlíì, mi wá mọ eléyìí tí màá fi ṣaya nínú àwọn obìnrin náà. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́.
Ṣé agbára àdúrà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Hallelujah.
Àdúrà ìyàwó yín tó gbà sí Ọlọ́run, tó tọrọ fún ọkọ tiẹ̀, òun ló tó ẹ̀yin lára ní Port Harcourt tó wá darí yín wá sílé.
Oh my God. Thank you, Jesus.
Nígbà tí àdúrà kanra, ojú wa kan ojú.
Oh my God.
Ṣùgbọ́n bó ṣe rí yìí, àdúrà náà la máa gbà.
Thank you.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Ń gbọ́ Ọlọ́run
Ní orúkọ Jésù.
Àmín.
àfàrà hàn fẹ́ni Ọlọ́run pẹ́ ọ́. Ń gbọ́ Ọlọ́run àfàrà hàn fẹ́ni Ọlọ́run yàn ó. Ayé kì í gbà fún wọn ò ní kíá. Ohun títàn bá rí iṣẹ́ ìyanu náà máa tó gbà ọ́. Ẹ má wo ṣùgbọ́n wọn o. Ẹ wá wẹ́ni Ọlọ́run pẹ́ o. Wọlé títí o. Ìwà wọn lè jọ kàtìkàtì, ìṣe wọn lè jọ ń tààrò o. Àmúyọ Ọlọ́run o, ó ń gbọ́ Ọlọ́run àfàrà hàn fẹ́ni Ọlọ́run yàn.
Yes, hello.
Yeah.
Check WhatsApp me. I've got some messages and images for you.
Oh, okay. WhatsApp. All right. Yeah, that's fine.
Ẹ ti rí? Oh, beautiful. Now, mo fẹ́ kẹ́ decide. Can I get back to me as soon as possible? Via WhatsApp. Yes, WhatsApp only.
Okay. Hello? Hello?
Abániláyé jẹ́ dákun máyà lọ́dọ̀ mi ọ́, àtẹ̀pó sálà ọ́ kò ní yọ̀dọ̀ yín ọ́. Ẹni abẹ́yẹ láwùjọ o làbùkún wá kiri.
You see what I've been saying? You see what you have done now? Ṣètò rí gbogbo ohun tó ṣe. Eh? You just made yourself a public ridicule with this, Titi. You just made yourself a public ridicule. You see, Titi, this is the height of it. Irú nǹkan báyìí làwọn bloggers máa rí tó máa fi máa wá àtàmọ̀ mọ́ àtàmọ̀. With this, only blackmail. Eh? You just made yourself a victim of blackmail.
Rẹ̀ kí ni mo ṣe? Mi ì bọ́kọlọ́kọ sùn. Mo lè jẹ́rìí ara mi anywhere.
What are you saying? Kí ló ń sọ? Kí ló ń ṣe? Okay, of course I know it's your past. Mo mọ̀ pé gbogbo nǹkan tó ti ṣe sẹ́yìn ni pé òun ṣiṣẹ́ aṣáwó tẹ́lẹ̀. Mo mọ̀ pé òun ṣiṣẹ́ stripper ní alẹ́. But then the way tẹ ṣe ń present ara yín ní church, ẹ ń present ara yín as if your previous life is holier than thou. But whereas wọ́n gbogbo àwọn eléyìí pictorial evidence ni. Ẹ máa present ara yín as if your previous life is holier than thou. But this one now, this is a pictorial evidence. Ṣùgbọ́n òní, ìwọ àti stripper, gbogbo ọ̀yàn ni. Look, look, look at, look at, look at. This is it. Okay, báwo làwọn congregation ṣe máa feel? Àwọn Christian bodies, báwo ló ṣe máa feel pé wòlíì Títí ṣeṣẹ́ aṣáwó tẹ́lẹ̀? Will they be able to respect you again? Will they? Now we have to pay ₦5 million láti cover gbogbo mess tó ti create sílẹ̀.
₦5 million ṣá.
₦5 million.
Ọlọ́run ló pè mí, kò kí ń ṣe mi ló pera mi. Past mi lélẹ̀, mi ò ever fi bò anywhere. Even the last interview tí mo ṣe pẹ̀lú Punch News, I said it. I said I used to be a stripper, that I used to be a pole dancer. Ó wà ń bẹ̀. So, èyí tó ń ṣe yìí is just an evidence to what I said earlier. Ó ṣẹlẹ̀ rí. Ìtàn Saul àti Paul ni. This is when I was Saul. Now I am Paul. Ọlọ́run ti pè mí, ó ti rà mí padà, mo ti da ẹ̀dá tuntun. Téèyàn kan bá wá sọ wípé òun fẹ́ fi eléyìí ṣe blackmail fún mi, ó ti ṣe ra ẹ̀ ní.
Títí, eléyìí ò kì í ṣọ̀rọ̀ bóyá o ti di ẹ̀dá tuntun, bóyá o ti ṣe sẹ́yìn àbò ṣe ń ṣe. What I'm telling you is that this is enough to nail you down. These pictures are dead and gone. Ẹni tó publish ẹ̀, báwo ló ṣe get ẹ̀? Báwo ló ṣe bọ́ síta? Eh? That's my fear. And now, táwọn èèyàn tá à ń preach fún tẹ́lẹ̀ tó bá rírú eléyìí tàbí tó bá gbọ́rú eléyìí, will they still be able to respect you? Won't they change towards you? You are my wife. Ìyàwó mi ni ẹ́. The only option tó kù báyìí, we have to pay.
Ọkọ mi, ó kí n máa ń ka Bible ẹ̀ dédé. The book of Psalm ó sọ wípé Olúwa ni ìmọ́lẹ̀ mi àti ìgbàlà mi, ta ni èmi yóò bẹ̀rù? Tí ìwọ bá ní owó sàrà, ó lè lọ fún un. As for me, mi ò ní owó kankan tí mo lè fún anybody. Bible náà tẹ̀síwájú, ó sọ wípé bí ogun tilẹ̀ dó tì mí, èmi kì yóò bẹ̀rù. Bí ogun tilẹ̀ dìde sí mi, ní inú èyí ni ọkàn mi yóò le. So, èmi ò ní owó kankan tí mo lè fún anybody. I fear no one, for the Lord is with me.
Abániláyé jẹ́ dákun máyà lọ́dọ̀ mi ọ́ àtẹ̀kọ́ sálà ọ́ kò níyà ọ̀dọ̀ yín ọ́ ẹni abẹ́yẹ láwùjọ o làbùkún
Yeah, the Lord is with you. Amen.
Ọ̀rẹ́, gbogbo àwọn tó máa ń pè àwọn pastors àbáwọn religious people yìí, ó notice pé wọ́n máa ń gbé wa mọ́ra ni.
wákìrì.
Eh? Imagine this woman is a stripper.
She was ìgbà tó wà láyé ni. She's not a stripper anymore. No, she's not.
Ah, ọ̀rẹ́, kí ló mean? Ṣé o mọ̀ pé nǹkan tí wọ́n bá fẹ́ ṣe àtilẹ̀ ló ti máa ń rìn gbégbé rẹ̀ ni? Ó dà gẹ́gẹ́ bí ọmọ tó fẹ́ jẹ́ banker ni. Ṣé o mọ̀ pé àti secondary school ló ti máa wà ní commercial class ni? Eh? Why tó yẹ pé pastor ni woman yìí lọ ṣe?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyọ̀ rẹ̀? Tó bá jọmọ Nàìjíríà ní Donald Trump pẹ̀lú ìyàwó ẹ̀ tó jẹ́ stripper, ṣé máa pa wọ́n ni? Àwọn kan tún sọ pé ìyàwó ẹ̀ gan ṣe porn, blue film for that matter. Later the president now, past ni, forget it. All these things are past. Forget it. Bro, forget it, much. Yeah.
Ọ̀rẹ́ mi, kí ló ń tọ́ láti justify náà kò yé mi. Ṣé ọ̀rọ̀ àwọn Donald Trump ló mú as an example? Jẹ́ nǹkan tó mọ̀. Ṣé o pé Americans náà ìwà yẹn, ọ̀ regret kankan rí láyé wọn. Decision nílé tó ń make pẹ̀lú Donald Trump yìí, ṣé o mọ̀ pé wọ́n regret ẹ̀? Wọ́n impeach Donald Trump ó kù 2 weeks péré láti gbéjọba lẹ̀ because wọn ò fẹ́ fún ní benefit ẹ̀ ni. Ṣé òun náà wàá fẹ́ káwa náà regret eléyìí?
Oh, I don't know ọ̀rẹ́ kò dá ṣe fàájì.
Ah, hey.
Gbàgbé gbogbo ṣe.
Ọ̀gá, Ọlọ́run gan kú sùúrù.
Ayé kìgbà wọn gbọ́.
Ah, babes.
Yeah, what's up?
Kó nǹkan. Ara nǹkan tá à ń sọ leléyìí o. Abẹ́ ìwo ni gbogbo kàtìkàtì báyìí? Ah, kí ni wọlé títí wá dérú nǹkan báyìí? Stripper.
Mo ti kà tẹ́lẹ̀. And let me tell you something. Past wọn ni. Past wọlé títí ni. A lè judge wọn by her past.
Babe, ó sọ pé past.
Yeah.
Ọ̀rọ̀ tá à ń sọ yóò kì í ṣe ọ̀rọ̀ past tàbí present. Eh? Ọ̀rọ̀ yìí wo àwọn èèyàn máa fi ń dàyàn lórí ló máa fi ń convince àwọn èèyàn ni. Àwọn pásítọ̀ mi wá ní Ọlọ́run pè àwọn, Ọlọ́run ò dẹ̀ pè wọ́n. Ẹlòmíì ohun TV lásán tó gbọ́ tó Ọlọ́run pè wọ́n, Ọlọ́run ò dẹ̀ pè wọ́n. Ẹlòmíì ó sùn báyìí ló lálàá ló lọ́lọ́run pè wọ́n, Ọlọ́run ò dẹ̀ pé láti kówó jẹ sí àpò ara tiwọn gangan. Wọ́n á máa dọ́ọ̀lù àwọn èèyàn. Èwo?
Let me tell you something.
Tell me.
Wọlé títí ó ti ní owó. Ó ní owó bíi ṣẹ̀kẹ̀rẹ̀ kó tó di pé ó dá church sílẹ̀.
Wòlíì tí lówó bíi ṣẹ̀kẹ̀rẹ̀.
Yes.
Wáyé tó wá ń ṣe stripper ńgbà tó lówó? Ẹni tó lówó kan máa ń ṣe stripper, ṣe business gidi náà máa ṣe.
Gbogbo ọ̀la ní past.
Okay.
Ìwọ tó ń sọ̀rọ̀ gan, ó ní títí ẹ lára náà. Èmi náà ní tèmi lẹ́yìn tó fi stripper sílẹ̀. Ó dá fashion house sílẹ̀. Lẹ́yìn yẹn, ó lọ kọrin. Kó tó di pé Ọlọ́run wá pé tó fi dá church sílẹ̀.
Ẹ́ àwọn eléyìí gbé fún wọn gbì, wọ́n mọ information, wọ́n current.
Jẹ́ kí n sọ fún ẹ, ìgbà tí gbogbo ọ̀rọ̀ ẹ ṣẹlẹ̀, òun ni mo ka online. Kò ń ṣe pé bóyá mo ní gbogbo ẹ̀ lọ́wọ́ tẹ́lẹ̀ náà. Online láti kà, ìwọ náà máa upgrade kó máa kà
Èmi náà ṣe bọ́ online mo tún wá fi hàn sí. Báyọ̀ náà ṣe ń rí bó ṣe ń lọ la gbogbo àwọn blogger ló ń gbé. Ẹ wo, èmi ò kówèrè jẹ o. Èmi ò kówèrè jẹ, wọ́n ti dọ́ọ̀ yín, wọn ọ̀dẹ̀ lè dọ́ọ̀lù, èmi ò lọ church yẹn mọ́ o. Bó ṣe máa jẹ́ mo ṣe sọ yẹn. Mi lọ́mọ.
Ó lè dull wọ. She inspires me.
Really?
She's my mentor.
Mentor.
So I stand with her.
Anyway, that is life. Àwọn kan á kóyàn jẹ, àwọn kan ò ní kóyàn jẹ, èmi ò kó jẹ, bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ jọ̀ọ́, orí wo la fẹ́ kọ sí gbẹ̀dú báyìí? Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ wòlíì títí tó wà lé? Abẹ́mi nìkan ni mo rí ni.
Wọ́n ṣàpè wòlíì títí lélẹ̀. Ilé òun ṣe wòlíì mi o.
Ẹ wo, ẹ má tún gègé sẹ́yìn àwọn ni wọ́n ní títí ní jàre.
Kí gbogbo yín sọ yìí, wòlíì títí ni fídíò lélẹ́yìí kò kí ń parọ́. A ti sọ pé bí picture lásán sì ni, a sọ pé wọ́n photoshop ẹ̀ ni. Ilé yóò kì í ṣe pé wọ́n gbórí sí àwọn gangan ni.
Technology ti wọ everything. The world is so civilized now. Ẹ wò, wọ́n lè photoshop video, kí ló lè ṣe é sìn?
Ilé yóò kì í ṣe pé wọ́n photoshop àwọn gangan ní sẹ́ẹ̀.
Wọ́n tiẹ̀ photoshop bí wọ́n photoshop yẹn ò tiẹ̀ bá èmi. Ṣé rọ́kọ mi láti day one kò like church yìí. Ó láti spere jù pé kò ń ṣe real church. But mo wọn kókó pé church wòlíì títí náà ni mo fẹ́ máa lọ àfìgbà tí mo padà kàbùkún. Torí mo lè imagine pé tọkọ mi bá rí fídíò tó link out yìí, tèmi bá mi.
Oh, my sister, kò ń ṣe ọkọ yín nìkan. Ọkọ mi ò fẹ́ kí n wá sí church yìí, but tí bá ti fẹ́ kúrò lé báyìí máa ń yọ kúrò lé ní mi jẹ́ kó mọ̀. Àná àti wáyé olúwo ọ̀rọ̀ gún mi kò ṣe yín wọlé títí. Wọlé títí ló jẹ́ kí n rọ́kọ mi fẹ́. Ọ̀gẹ̀dẹ̀ wọn ò ṣàyẹ̀wò ọkọ̀ mi lè tán báyìí kí wọ́n sọ pé òdìgí burúkú. Ah, ó tojú sí èmi o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ nígbà kí ló tí gbogbo wa ká ọmọ?
Ọmọ tó wà nílé náà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀dẹ̀ tó béèrè.
Ṣé nítorí fídíò burúkú tí one stupid blog, sorry to say, tó post ìyẹn ni ẹ wá ń kárí bọnú báyìí?
Ó torí.
Ẹ má jẹ́ ká gbàrẹ̀wẹ̀sì láàyè. Ọ ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, nínú gbogbo wa, ta ni kò mọ story wòlíì títí? Ẹ sọ fún mi, èèyàn kan wá lọ sí past, ó mú yẹn wá sí present, ó fi wá ń ba ayọ̀ wa jẹ́.
Bó ṣe mọ̀ pé ní tó lójú lójú ń tìṣà, tó ń bá dẹ̀ porí ajá, wọ́n máa porí kòkó tó fi ṣe. Àwa lọ́mọ ọjọ́ wọlé títì.
Nobody can make you feel bad without your consent. Èṣù ló ń try láti ba ayọ̀ wa jẹ́, ẹ má jẹ́ ká fún láyè. Even the Bible says all things have passed away. All things have become new. Ẹ wo, ẹ wo, ẹ má jẹ́ ká gbèṣù láyè, ẹ jẹ́ ká gbọ́ra nù, ká shake and shout. Ẹ shake and shout. Ẹ wá sí ìwà ọ̀bàjẹ́. Ẹ shake and shout. Ẹ shake and shout.
Ó ṣe jẹ́ pé bá a ṣe ń jèkúrú kó tán láwo, ṣe làwọn kan tún gbọ̀nwọ́ ẹ̀ sí. In recent times, there's been a lot of controversies lórí ọ̀rọ̀ Christianity. Bí àwọn kan ṣe kàn ń sìn ní wa tó ń bà wá lójú jẹ́. Àti gbọ́ tàwọn tó yẹ wípé ọmọ ìjọ ló ń bá sùn.
Àtàwọn pásítọ̀ tó jẹ́ pé gbogbo owó ọ̀dọ́, gbogbo owó ìjọba yìí, celebrity ló fi ń fẹ́ kiri.
Bẹ́ẹ̀ ni, oríṣiríṣi nǹkan làwọn pásítọ̀ wa ń dánwò. Wọ́n ń ṣe owó òjọ, ṣe ni wọ́n ń ṣe báṣubàṣu. Kò sí accountability fún owó òjọ. Ká máa bèrè lọ́wọ́ pásítọ̀ kó ṣàkáǹtì bó ṣe náwó òjọ, wọn ò ní lè ṣe. Iye obìnrin ta tún rò bí ìyẹn tún wà naturally virtuous. Ìyẹn náà fún wa wàhálà. Oríṣiríṣi nǹkan là ń gbọ́ nípa ẹ̀. Mo dẹ̀ ń sọ fún yín, ká wá nǹkan ṣe sọ̀rọ̀ ọmọbìnrin yìí. Ṣé ẹ tún gbọ́ nǹkan táwọn èèyàn sọ ń tà sí? Wọn láláṣẹ wò ni.
Irọ́ ni o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, gbogbo owó ẹ̀, gbogbo àwọn fídíò tó mi mímọ́ tó ti rí, òun ló wà lórí íńtánẹ̀tì táwọn èèyàn ń wò kiri ń sìn. Hey, elder, it is high time ká máa invite ẹ̀ wá o.
You are right, Madam Comfort. Torí pé ìwé mímọ́ sọ wípé let everyone who name himself after the name of Christ depart from iniquities.
Bẹ́ẹ̀ ni.
Àdèrè lajú wálẹ̀ báyìí kí tá lè bọ́ kó wọ̀. The worst part ni wípé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ń ṣe làwọn ọmọ ọjọ́ ẹ̀ tún ń lé sí i. Bí wọ́n ṣe ń gbọ̀n dí báyìí, bẹ́ẹ̀ ló ń gbọ̀n yà.
Ẹ̀yin náà rí.
Ṣé bá ń rí lórí tẹlifíṣàn? Pẹ̀lú gbogbo complain àti petition, àwọn ọmọ ọjọ́ ẹ̀ wọn ò yẹ, wọn ò gbò. Èyí tí ó túmọ̀ sí wípé àṣà aláìlójútì obìnrin ni wòlíì Títí.
Òun àtàwọn ọmọ ọjọ́ ẹ̀ kò sójútì fún wọn. Wọ́n ríra wọn kó jọ. Wọ́n lójú tọ̀rẹ́ mi, ojú ò tì mí, olúwẹ̀ ò lójútì. Ẹ wo ojú òwà tọ̀rẹ́ mi mo bá ń sìn, gbogbo wa lójú jọ ń tì báyìí. Ẹ wo elder, èmi tún sọ lẹ́ẹ̀kan sí o. Tí Christianity ò bá ṣe é ṣe, ẹni kò fi Christianity lẹ̀ fún wa, kó má dojú tì wá.
Tí mi, ẹ̀yin gan fọ́nìṣà.
Kí ni?
So torí pé wọ́n sọ gbogbo èèyàn fún yín, ẹ wá wá láti odidi UK, ẹ wá sí Nàìjíríà. Ẹ jọ̀ọ́ ná, ṣé bẹ́ẹ̀ lọkùnrin wọn tó ni? And besides, ṣé kò sí ọkùnrin ní UK tẹ́tí wá ni?
Ah, ah, Wálé, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Wo, kò sí ọkùnrin alálùbáríkà kankan ní UK yẹn. Olórí burúkú ní gbogbo wọn. Kò sọ́kùnrin gidi ní UK, I'm telling you. Àṣebí mi ni mo wà ń bẹ̀.
Àǹtí mi, it's not anything better here. Ṣé these days Nàìjíríà tẹ wà yìí, tí wọ́n bá ti rí pé bóyá owó wà lọ́wọ́ yín báyìí, owó tó wà lọ́wọ́ yín náà máa ranjú mọ́. Wọ́n tún wá ní ẹ pẹ́pẹ́ sí o, irú èèyàn kan ní kẹ́ máa wá káàkiri. Ẹ̀yin méjì, ẹ̀yin méjì, ẹ wá ń jà sọ́kùnrin kan. Àǹtí mi, bóbò ni gbogbo eléyìí.
Wo, yé sọ̀rọ̀ báyẹn, kò ṣe bó ṣe rí nìyẹn náà.
Ẹ wo, ẹ̀yin lẹ fọ́ fún pàṣẹ jàre.
Even me, I'm confused. I'm confused. Bọ́bọ́ yẹn náà wọ́n ní pé kó lọ pray sí i. Àgbọ́pá àgbọ́po, nǹkan wọ́n ń dà, kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n kàn ná pàṣẹ fún yín náà, ẹ̀yin náà fọ́ fún pàṣẹ jàre.
Owó ló mọ.
Here we go. So, would that be all?
Thank you.
Àbí ẹ fẹ́ bóyá shawarma àbí nǹkan sí?
Yes.
Yeah, ẹ fẹ́ any other thing, bóyá beer, shawarma.
No. We're fine, thank you.
That'll be all. Okay.
Sir, sir,
Yeah.
aṣọ òdì lẹ́wọ̀.
Ó tó mà ní. Thank you, thank you. Bóyá mo fẹ́ kó fà.
Mariba Maseki Mariba. Ah ah. Yes, Lord. Ọkùnrin àkọ́kọ́ tẹ bá kọ́kọ́ rí tó wọ aṣọ òdì tó jẹ́ pé kò mọ̀ọ́mọ̀ wọ̀, òun ni amúmirí ọkọ yín ni.
Ó jọ bí eré kì í ṣàwàdà o, ẹ̀yin ilẹ̀ ò
Àǹtí mi, ẹ kí lẹ́yìn tó le tó yìí náà?
Wo, ọ̀rọ̀ Louis náà ni. Ọ̀rọ̀ Louis ni ó tiẹ̀ ti sú mi, I'm just confused. Ó kàn máa ń dá mi lórí rú. Báwo Naija ṣe wá rí báyìí?
Jẹ́jẹ́ ọ̀rọ̀ ìlú yìí ló jókòó, ẹ̀yin lẹ wọ́kọ̀ wá bá.
Aṣọ òdì lẹ́ni ẹ wà bí?
God, aṣọ òdì náà wọ̀.
Aṣọ òdì.
Bẹ́ẹ̀ ni,
Okay.
ọkọ yín ò sí bí àǹtí mi.
Hi.
Ah, ah. Hello. Ah, ah.
Hi.
Ẹ wọṣọ òdì lónìí ni.
Aṣọ òdì.
Mm-hmm.
Oh.
Mo ti rántí ẹ̀yin ni níjọ́ yẹn pẹ̀lú brother yẹn.
Yeah, èmi ni. Yeah.
Bàbá mi tún ṣe máa wá ṣòdì. It's not habitual.
Really?
Ìgbà tí ò ṣe pé bóyá mi ṣe máa ń wọ gbogbo ìgbà ni. Ìjọ yẹn ó kàn ṣèṣì ni. Ìfà mi ìdẹ̀mọ́ tó kó sí mi lórí.
Oh, yeah.
Ọ̀dọ̀ àbísí náà gbogbo ẹ̀ àkọ́kọ́ dákọ́ mi wá ṣòdì rí láyé mi.
Oh, okay.
So ìjọ yẹn ó funny gan. We were so busy.
Ah, kéde máa wo lọ́jọ́ yẹn, mo wò pé tẹ bá mú bill wá o, pé mo tiẹ̀ máa kí yín dáadáa, mo máa address yín o, mo máa gba nọ́mbà yín because mo fẹ́ gba nọ́mbà yín lọ́jọ́ yẹn, but ẹ kàn disappear. Mo dẹ̀ béèrè lọ́wọ́ àwọn colleagues yín, àwọn waiters tó kù, wọ́n sọ pé ẹ jáde. So mo kàn wá wonder and ọ̀gá, ṣé wọ́n sanwó fún yín tó tó yẹn bí báyìí nítorí mo rí pé bọ́lẹ̀ nínú káà yín yìí, àbí bóyá ti ọ̀gá yín dẹ̀ ni?
Madam, you're so full of questions.
Yeah.
It's okay. Ìdí àmọ́ èyí tí màá kọ́kọ́ down. But let me try and take it one after the other.
Okay.
Ìjọ yẹn,
Yeah.
ọwọ́ kún. Ọwọ́ àwọn boys kún, òun ni mo ṣe ní kémi náà kún wọn lọ́wọ́ kí n support.
Oh.
Yeah?
Okay, yeah.
Talking about àwọn co-workers mi, as in, yeah, fine. I work here.
Yeah, mo mọ rí bẹ́ẹ̀ náà.
But èmi lọ́lọ́run jogún bíbá ẹ̀ fún. I own the lounge.
Oh.
Yeah, so mo kàn help our boys níjọ yẹn.
Okay. Ah, ah.
Then question lẹ tún béèrè yẹn náà pé ṣé wọ́n ń sanwó gidi fún ẹ? Well, the fact that I own this, that covers.
Yeah.
Mo náà ń sanwó dáadáa fún àwọn staff mi náà.
That's great, sir.
Yeah.
That's good.
And ṣe rí ìjọ yẹn, ń tẹ̀ fi rí mi mọ́ nígbà tí bill yín ready ni pé mo gba urgent call, so mo sáré lọ fún meeting kan.
Mm. Okay. Okay.
So ìgbà tí màá fi dé, èmi gan béèrè yín.
Oh.
Wọ́n lè ti lọ.
Okay.
Because ó wù èmi gan láti gba nọ́mbà yín. Mo kàn ń respect presence ọkọ yín ẹjọ́ wá ń jọ yẹn.
Ọkọ mi. Oh! Ọkọ mi kẹ̀. Ọkọ mi báwo? Kò kí n ṣe ọkọ mi o. Ah, in fact, kò ṣe fiancé mi. Yeah, àbúrò mi ni. Àbúrò ló jẹ́ sí mi.
Bí àbúrò àdúgbò,
No, ah, no, like àbúrò ẹ̀jẹ̀ mi gangan. I get.
like blood brother.
Yes. Bí mo ṣe gbọ́ múlẹ̀ báyìí, nǹkan.
Oh.
You know. Yeah, àbúrò mi gangan ni.
Subject ẹgbẹ́nu lé yẹn ó heavy. But it's alright.
It's okay.
It's alright. That means
Yeah, so.
Mo wá dúpẹ́ ń sìn.
Hello.
My darling sister, how I'm fine.
Yes, so how are you? Ah, ah.
Ẹ rọra o.
All right.
Ìyọ́ mẹ́ta, báwo things?
Yeah, I could better. Yeah.
Ṣáwọn
What's up?
Baby.
wọ́n ti padà rí egungun wọn lára. Ọlọ́run ṣe wọn.
Yeah.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Thank you very much.
Jókòó, jókòó, jókòó.
Thank you.
Ọlọ́run ṣe. Ẹ jókòó sá, ẹ jókòó sá, ẹ jókòó.
Baby, ṣá fẹ́ jókòó ṣá.
Jókòó o. Ah, ẹ fẹ́ jókòó kẹ̀.
join the
Okay.
Jókòó.
You know, báwo things?
Inú mi ti ẹ̀dùn bẹ́ẹ̀ ṣe wá. Torí pé I'll be so glad to invite you for our wedding.
Baby, I'm a wá now. Of course, I'm a wá. Tó bá ti jẹ́ wípé date títí yín kò ní clash mọ́ date títí wa.
Ah,
Tọ́rọ wa náà ti ń prepare o.
so quick.
Wíwá ta wá bí ó lóun fẹ́ wá sọ fún ọ̀rẹ́ òun ni.
Yes, baby.
Ah, okay.
Thank you.
So congratulations. Congratulations to us.
Arábìnrin Elizabeth Títílọpẹ́ Emmanuel, ẹ sọ pé Ọlọ́run ló pè yín. Ǹjẹ́ ẹ lè sọ fún wa níjókòó yìí níbo ni Ọlọ́run ti pè yín, àti wípé ẹ̀ẹ̀mélòó gan ni Ọlọ́run pè yín tí ẹ fi mọ̀ pé Ọlọ́run ló pè yín? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, kí wá ní àwọn àpẹẹrẹ tí ẹ rí tí ẹ fi mọ̀ pé Ọlọ́run ló pè yín?
Níbo kò ṣeé sọ nítorí kò ń ṣe ibì kan. Lẹ́ẹ̀mélòó kò ṣeé kà nítorí kò lóǹkà. Gbogbo wa la mọ̀ wípé mo ti fi ìgbà kan wà nínú ayé rí.
Hello, baby. Come on, spin again. Oh, what's your name?
My name is Susan.
Susie.
Yeah.
Nice name.
How do you want it? Do you want a quickie here in the car or you're taking a run?
Well, I like to take my time.
Wow.
You know, I'm getting the room.
That's beautiful. Tó bá fẹ́ mi lókè, I am a rider. Máa gún ẹ̀yàn wọn.
Are you serious?
Tó bá fẹ́ mi sálẹ̀, máa gbé fún ẹ pa. I promise you, my actions with you is going to be a memorable one. You will never forget me.
Are you serious?
Yeah.
Títí gbọ́ ìpè.
Did you just call my name? How do you know that name?
You just told me.
But I mean, oh, okay, never mind.
Susie.
Never mind, don't worry.
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń gbọ́ orúkọ mi. Ìgbà míì nínú toilet, ìgbà míì tí n bá ń sùn. Oríṣiríṣi ọ̀nà ni mo ti máa ń gbọ́ orúkọ mi bẹ́yẹn.
Àwọn orúkọ tí ẹ máa ń gbọ́ yẹn, ṣé ẹ lè sọ fún wa nǹkan tó máa ń bá yín sọ?
Títí gbọ́ ìpè. Títí gbọ́ ìpè. Títí gbọ́ ìpè. Títí gbọ́ ìpè. Babe. Wá níbo ló.
Shafa,
I'm quitting this job.
Ah, why?
My mama na tailor. I know about fashion.
Ah, hey, this one wake me. You wan go do tailor?
I don save small money wey I go take start this fashion business. I know about fashion very well.
Wonder shall never end. When me dey think say this business wey I dey do o, say I go leave am for my pikin. Tailor. With this our business, wey be say as God create you, you no need any other investment. With this your full package. Babe, why na?
Abeg, me, I don tire for this job.
Something dey worry me, something dey happen to me wey be say if I tell you sef, you no go fit understand.
Babe, babe,
I wan comot. I wan go. Abeg, I don tire.
babe,
I'm losing it. You can't understand. I'm quitting. Sorry.
you wan leave this our business?
Oh! Oh! Ayé mi ah! Ah!
Gbọ́ ìpè Títí, gbọ́ ìpè Títí, gbọ́ ìpè Títí.
Daniel, na you dey say gbọ́ ìpè, gbọ́ ìpè.
How are you? Which kind of language be that one? When I start to hear that Yoruba? Now, where Alaja clothes where I put here self?
Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní kinní yìí máa ń ṣẹlẹ̀ sí mi. Ìgbà kan mo tiẹ̀ ti rò pé mo ti ń ya wèrè ni. Kò sí nǹkan tí ọkàn mi ò rò tán. Nínú àlá yẹn, mo máa ń rí igbáyà màálù èyí tó jẹ́ mẹ́sàn-án. Nínú mẹ́sàn-án yẹn, mo máa ń rí mẹ́jọ. Èmi ló máa wá fi ẹyọ kan tó kù sí.
Eléyìí tó túmọ̀ sí wípé àwọn ẹ̀yà tó bá sọnù lè máa ń bá wọn wí.
Bẹ́ẹ̀ ni.
Arábìnrin Títílọpẹ́, alágọ̀. Gbogbo àwọn ètò ẹ̀ka sílẹ̀ yìí kò tí ì túmọ̀ wípé Ọlọ́run pè yín.
Kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀méjì, kì í ṣe ẹ̀mẹ́fà tàbí méje. Àlá yìí kan ṣoṣo náà ni mo máa ń lá.
Àlá. Àlá dàbí ohun táwọn onífíìmù máa ń pè ní series ni.
No, Sibamaya. Sahuri Mahiba. Masiba, Masiba, Mariba. Ha!
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Oh, Kabama Yatu. Arákùnrin pásítọ̀ yìí, ìyàwó tẹ fẹ́ sílé, egungun elégungun ni. Egungun elégungun ni. Ọmọ àkọ́kọ́ tó bí fún yín, kì í ṣe ọmọ yín. Egungun elégungun lẹ pé. Ọmọ ìkejì tó bí, ẹ̀yin lẹni. Ọmọ ẹlẹ́kẹta tó bí ní February 28 kì í ṣe ọmọ yín. Egungun elégungun ni. Egungun elégungun ni.
Pásítọ̀ bẹ́ẹ̀, ẹ jókòó.
But pastor.
Ẹ jókòó. Pásítọ̀ bẹ́ẹ̀, ẹ jókòó.
But pastor.
Ẹ jókòó.
February 28.
Ẹ má bínú o, mo sáré lọ́tọ̀ ni. Ẹ kú ìjókòó.
Èmi náà rí bẹ́ẹ̀ pẹ̀lú ọ̀tọ̀ ni. Ẹ káàbọ̀. Pásítọ̀ bẹ́ẹ̀, tọ́rọ̀ bá rí báyìí, ẹ jẹ́ ká ṣe sùúrù. Tí igi bá rí lugi, tòkè ẹ̀ la máa kọ́kọ́ yọ. Prophetess Elizabeth Títílọpẹ́ Emmanuel, mo kí yín, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa túbọ̀ sọ agbára dọ̀tun. Olúwa ló pè yín lóòótọ́. Olúwa ló pè wọ́n. Ṣùgbọ́n tọ́rọ̀ bá wá rí báyìí, màá bẹ̀ yín ní orúkọ Jésù Kristi kí ọkọ yín kí ó wà gẹ́gẹ́ bí olórí ìjọ yín nígbà tí Olúwa kò ti ṣe tó jẹ́ pé pásítọ̀ ni àwọn náà. Kí ẹ̀yin dẹ̀ wà gẹ́gẹ́ bí wòlíì nílé ìjọsìn náà. Kí gbogbo ariwo tó ń lọ nígboro lórí yín kí ó lè wálẹ̀ díẹ̀. Eléyìí á dẹ̀ lè fún ọkọ yín náà ní agbára láti lè máa dẹ́kun yín láwọn ibi díẹ̀ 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 tó bá kù sí. Ẹ wo prophetess, a sọ pé kí obìnrin kí ó má jẹ́ olórí ìjọ, ṣùgbọ́n tí nǹkan bá ti ń lọ báyìí, a máa fi ọgbọ́n tó ni. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ méjì kan nínú káà wa yìí. Pásítọ̀ kan wà, wọ́n máa ń bínú, inú wọn le gan. Gbogbo ìgbà la dẹ̀ máa ń bá wọn sọ̀rọ̀ kó ṣe sùúrù, ṣùgbọ́n wọn ò gbọ́. A wá wò ó pé dípò kí ìbínú wọn yìí kó fọ́lé ìjọ mọ́ wọn lórí, a wá wò pé kí la lè ṣe. Èyí ló fà á tá a fi wá sọ fún wọn wípé kí wọ́n jókòó, kí ọkọ wọn kí ó jẹ́ olórí ìjọ wọn náà, torí obìnrin ni pásítọ̀ tá à ń sọ yìí náà. Pásítọ̀ kan tún wà, àwọn ní tiwọn, ẹjọ́ tí wọ́n mú wá fún wa tí wọ́n wá fi sùn ni pé wọ́n ń ṣe ṣìnà pẹ̀lú ọmọ ọjọ́. Àsínbẹ̀ o, bóyá òótọ́ ni àbí irọ́.
Gbogbo ohun tó pamọ́ ojú Ọlọ́run ọba ló tó. Ẹnìkan ò dẹ̀ lè dá ẹnìkan lẹ́jọ́ bí kò ṣe Ọlọ́run ọba ló lè dá èèyàn lẹ́jọ́. A wá wò pé kíjọ yìí má tú, kíṣẹ́ Olúwa tí wọ́n gbé dání kó má bàjẹ́. A wá sọ fún pásítọ̀ yẹn tí wọ́n jẹ́ ọkùnrin yẹn kí àwọn jókòó ná, kíyàwó wọn tó jóbìnrin kí àwọn jẹ́ bí olórí ìjọ, kí iṣẹ́ Olúwa túbọ̀ máa tẹ̀síwájú, kí a lè máa fi ṣọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ bóyá ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. Tí èyí fi jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí nǹkan tó burú nínú kí obìnrin jẹ́ olórí ìjọ níwọ̀nba ìgbà tó bá ti tọ́ bó ṣe yẹ kó tọ́. Síbẹ̀síbẹ̀ náà, a lè sọ pé torí pé a gbọ́ ìpè Olúwa àbí Olúwa pè wá kí a má ṣe kọ́ ẹ̀kọ́ nípa Bíbélì. A máa lọ kọ́ ẹ̀kọ́ nípa Bíbélì tí a máa ní ìmọ̀ nípa Bíbélì dáadáa, òun la máa kó jọ papọ̀ tó máa fi di òun. Ẹ má ṣe jẹ́ kí a bà iṣẹ́ Olúwa jẹ́ nítorí ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. Ẹ má ṣe jẹ́ ká bà iṣẹ́ Olúwa jẹ́. Ẹ má jẹ́ ká ṣe bí àwọn ará àṣáájú ò ṣe ṣe. Ẹ jẹ́ ká ṣe bí wọ́n ṣe ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Ní orúkọ Jésù, ìpè wa àti ilé ìjọsìn kálukú wa kò ní bàjẹ́ o.
Àmín.
Iṣẹ́ Olúwa kò lè bàjẹ́ o.
Pásítọ̀ bẹ́ẹ̀,
Iṣẹ́ Olúwa o.
ẹ fún wa ní àdúrà.
Ògo Ọlọ́run àfàrà hàn fẹ́ni Ọlọ́run pẹ́ o. Ògo Ọlọ́run àfàrà hàn fẹ́ni Ọlọ́run yàn o. Ayé kì í gbà fún wọn ò ní kíá. Ohun títàn bá rí iṣẹ́ ìyanu náà máa tó gbà ọ́. Ẹ má wo ṣùgbọ́n wọn o. Ẹ wá wẹ́ni Ọlọ́run pẹ́ o. Wọlé títí o.
The DNA result does not lie. This is the third result, and it is the same outcome. Nínú ọmọ mẹ́ta tó bí, ẹyọ kan ṣo ni tèmi bẹ́ẹ̀. How do you explain this?
Hey, Kọ́ládé, má gbèṣù láyé o. Ah, èṣù rèé o. Ah, bọ̀dá bí ẹ bá mi bẹ̀ ẹ́.
Fadékẹ́mi, èèyàn méjì kì í pàdánù irọ́ o. Tẹ́ni tó ń parọ́ fún ọba mọ̀, ẹni tó ń parọ́ mọ̀ lọ́kàn ara ẹ̀ o, pé irọ́ lòun ń pa.
Exactly my point. Wo Fadékẹ́mi, I will advise you invite your parents for a round table discussion.
Kọ́ládé, you are a pastor o. Ah, etí mélòó ló fẹ́ bá wa gbọ́ gbogbo nǹkan tá à ń sọ yìí? Èṣù rèé o. Ẹ bá mi bẹ̀ ẹ́.
Ẹ èṣù ló ń parọ́ mọ́. Ẹ jẹ́jẹ́ lèṣù jókòó síbi tí èṣù jókòó sí o. Má parọ́ mẹ́ṣù. This is not èṣù. This is not èṣù.
Pásítọ̀ bẹ́ẹ̀, Pásítọ̀ bẹ́ẹ̀, kò sí òjíṣẹ́ Ọlọ́run kan tí Ọlọ́run bá rán níṣẹ́ tí kò yẹ ìgbàgbọ́ ẹ̀ wò. Ṣàṣà lòjíṣẹ́ Ọlọ́run bá rán níṣẹ́ tí kò dánwò. Ó rán òjíṣẹ́ Ọlọ́run mi iṣẹ́ tó máa bẹ́ lọ́run fún yàn táwọn ènìyàn máa bímọ tóun ò sì bímọ. Ọba jídára lọ́lọ́run, òfin dára tóun ni. Ẹlòmíà bẹ́ lọ́run fọmọ ọlọ́mọ inú àwọn pastors, àwọn ọmọ yẹn á dé gbọ́ràn. Ọmọ tílé pásítọ̀ yẹn ò ní gbọ́ràn. Kì í ṣe tàìmọ̀ ṣe pásítọ̀. Ó ṣe wọn Ọlọ́run ọba ló ṣe ń dára ẹ̀. Ṣẹ́rí tó gbé wá báyìí, àfi kẹ́ ẹ gbà mọ́ra o. Torí ó fẹ́ dán ìgbàgbọ́ yín wò ni. Àwọn èèyàn dẹ̀ ń ṣọ́ yín lọ́wọ́, wọ́n ṣọ́ yín lẹ́sẹ̀ báyìí láti lè rí i pé kẹ́ ẹ dá wàhálà sílẹ̀ kó lè bá orúkọ tí ẹ ti ń túnṣe bọ̀ kó lè bàjẹ́ níwájú Ọlọ́run ọba. Ìpè wa níwájú Ọlọ́run ọba kò ní bàjẹ́ lórúkọ Jésù. Mo máa bẹ̀ yín, ẹ jẹ́ ká dá ọmọ pọ̀, ká tọ́ gbogbo wọn. Ẹ jẹ́ á dá ọmọ mọ́mọ tọ́, torí àkókò mọ́mọ tí ó sìn ni, bẹ́ẹ̀ sì la mọ́mọ tí ó gbẹ̀yìn ẹni. Èwo la mọ̀ lọ́mọ àlè, èwo la mọ̀ lọ́mọ ọkọ. Ẹ jẹ́ á dá ọmọ mọ́mọ, ká fi dá ọmọ mọ́mọ tọ́. Jésù Kristi á dúró tì yín.
Mo rò pé ní pé àwa homeless people nìkan ni a máa ń wá sí Jákàndé block ni. Mi mọ̀ wípé ẹ̀yin èèyàn ńlá báyìí náà máa ń wá.
I'm flattered. Well, ẹ̀yin gangan lèèyàn ńlá, because it takes a big man to know a big man.
Ah, well, tí ẹ bá sọ bẹ́ẹ̀. Actually, tí mo bá ti ní iṣẹ́ ni mo máa ń wá sí bíbáyìí láti wá relax.
Oh, iṣẹ́ wo lẹ ń ṣe?
Oh, dispatch rider mà lèmi ń ṣe. Ẹ̀yin ńkọ́?
Ẹ ṣeré mi ń tèmi, Ọlọ́run fi iṣẹ́ mi kẹ́ mi gan. Tí n bá ti rí laptop àti phone pẹ̀lú internet, èmi ń ṣiṣẹ́ lọ nìyẹn. Mi ò dẹ̀ kí n ṣe yahoo boy o, you know.
Ah, I thought as much. Instable. You choke, abi? Má jẹ́ kó choke. You see, it took us 5 months to get to you. Má sá lọ. Torí pé o ò lè sáré tó bọ̀. So, àyákò ẹ̀, wọ́n blackmail Honorable Fatunwase. Ah, wọ́n á publish story yẹn.
I don't know what you're talking about. Insta kí lẹ pè?
Ń gbọ́ Ọlọ́run àfàrà hàn fẹ́ni Ọlọ́run pẹ́ ọ́. Ń gbọ́ Ọlọ́run àfàrà hàn fẹ́ni Ọlọ́run yàn ọ́.
Ọmọ Ọlọ́run ké hallelujah.
Ayé kì í gbà fún wọn ò ní kíá.
Ọmọ Ọlọ́run ké hallelujah. Hallelujah. Praise the Lord. Tí Bíbélì yín bá wà nítòsí, ẹ bá ń ṣí ìwé Éfésù. Ìwé Éfésù. Chapter 5 and verses 22. Tẹ́ bá ti débẹ̀, ẹ bá ń kí hallelujah. I read, wives, submit yourselves unto your husbands.
Preach it, Pastor.
I'm going somewhere.
Yes, sir.
As unto thy Lord. I repeat, wives, submit yourselves unto thy husbands, one, and unto thy Lord. Nǹkan tí Bíbélì try láti sọ ní ìwé Éfésù ni wípé as a married woman, ó dára kẹ́ yọ̀ǹda ara yín sí ọkọ. That's the first lesson. And immediately, ẹ ò gbọ́dọ̀ gbàgbé ẹ̀sìn ní Ọlọ́run. Because why? Our God is a jealous
Ó ń gbọ́ Ọlọ́run àfàrà hàn fẹ́ni Ọlọ́run pẹ́ ọ́. Ó ń gbọ́ Ọlọ́run àfàrà hàn fẹ́ni Ọlọ́run.
Ọkùnrin ni àbúrò mi.
Láyìn ká mọ̀ rúfò.
Eléri ibú wo ní sàmì tá a bá mi ẹ fẹ́ kó bá ní.
Eléri ibú lẹ bí àwọn yàlàyà yálà yá àyà rẹ̀.
God damn it. Kò ní da fẹ́ni tí ò ní da fún.
From January to December.
Àní ọmọ wùwà, èwo ni máa wúwà tó máa ń pariwo nìkan náà.
Tábà tiẹ̀ wí pé mo fẹ́ ilé búkú bàbá yín tí ò sẹ́sẹ̀ lẹ́sẹ̀ tójú ẹ̀ tún ti fàyà tí èmi kàgbákò, ṣó yẹ kẹ́yìn ọmọ ọkọ ẹ̀ tún kàgbákò?
Gbé ẹsẹ̀ ẹran yẹn lẹ̀. Ẹ sá fún wàhálà.
Irú bàbá ni irú ọmọ. Èmi ni irú bàbá irú ọmọ.
Irú bàbá irú ọmọ. Èmi jẹ́ máa ń pọn yín lé tẹ́lẹ̀ mọ́mọ́ lẹ́jọ́ Sàtí Arẹwà. Ẹjọ́ Sàtí Arẹwà mọ́ Sàtí Abirùn lẹ́jọ́.
Sáìsàn tí ń ṣe yín lé yín ti sàn.
Ẹ wo, tẹ́ ẹ bá jẹ́ kí Mọ̀rúfù jáde ń sìn, òkú méjì àgbọ̀nà onílé. Ẹ wo lórí wọn ṣe lanú lẹ o, tọ́wọ́ aṣojú ìfẹ́ bí pósítọ̀ òbí wa.
Àwọn àìsàn tó pa bàbá bàbá yín tó tún bá bàbá yín jà, gbogbo òlu ló mọ̀ pé bàbá yín sòkò.
A ti ṣe bí Ọ̀yọ́ láàrin. Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan.
Kọ̀ọ̀fà.
Ó sùkúbà nìyẹn.
Maruf, eléyìí ọ̀gá àwọn sójà yẹn tí kò wọṣọ yẹn, mo fẹ́ kó lọ bá nísìn kó dẹ̀ gbá etí ẹ̀. Ayọ̀ mi, bìkẹ́bìkẹ́, alábàárìn mi, staff manager mi.
Àfi káwọn méjèèjì, òun àti Àbíkẹ́, kán bẹ̀rẹ̀ sí jọ ní àjọṣepọ̀, kan máa bára wọn rìn, kan máa bára wọn ṣe.
Bàbá ẹ dúró bẹ́ẹ̀ náà eléyìí tèmi.
Wọ́n tẹ̀ tó gbẹrẹ kókó níwò, ìgbín ìtẹ́ náà yọjú.
Ìlú ẹ méjèèjì máa dálẹ̀. Yálà lọ́wọ́ àwọn ọmọ sọ kẹ́ bẹ̀rẹ̀ sí tí wọn kẹ́ tí wọn sọ fún dandan kán lọ ṣe kí kán lọ wà pàpọ̀ wúlé yẹn o.
Èmi ò ń jẹjẹ kéèké ẹja lálá ò lè máa gbé bí ṣáàkì bí wéèlì.
Ṣó ti tẹ̀ lórí? Ṣó ti tẹ̀ lórí? Ah, ìyàwó kò sí ìdílé.
Sunday, Sunday, fóòmù àná ò tí ì gbẹ.
Ó ṣàmọ̀ pé ní wàhálà oníjàgídíjàgan tó bá ti gbogbo ìgbà tó bá ti rí Sunday máa yàgò lọ́nà fún un.
Ẹ dákun, ṣé ìwà gidi ni Sunday wù?
Ó jẹ́ lọ́mọ mọ́tò lẹ́nu ni.
Sọmọge ọlọ́sàn nìwọ má máa bá wọn dáhùn àṣà yẹn o, wàá ní bébì ọlọ́sàn ọ̀ pìkín ọlọ́sàn ti dé.
Aláyé fúnlẹ̀ jọra ẹ kọ́ pé ìwọ ló bí mi ni o. Wàhálà tí tó wá pé ìwọ kọ́ ló bí mi ni, màá là yá ẹ mọ́lẹ̀ wàhálà ẹsẹ̀.
Àbí Sunday sick ni wọ́n sọ pé mi mo bí àbí mi mo bí ọ sọ mọ̀ pé mi bàbá rẹ ni.
Wo wọ́n bá yìí máa ń sọ wọ́n ní orí ìrìn náà lóore wà.
Ẹ wo, ṣe ní ìdẹ́bẹ̀rẹ̀ lọ́mí yẹn, ẹ kò ṣẹlẹ̀ o, èmi kọ́ ni mo jó wá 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 rí sí i.
Àfi kó o lọ wá kọ́ọ̀sì lọ́ọ́ fẹ́ padà.
Bíbí ó ti rẹ̀ mí. Ṣé o mad?
Tó bá tiẹ̀ wá sọ wípé kó lọ kó gbogbo ẹranko tó lè kànyàn pa wá, ṣé bí ìgbín rádaràda bíi tiẹ̀ ni?
Sunday káàbọ̀ kúrìn wẹ̀gbẹ́ olólùfẹ́ alábàárìn ẹni dìmọ́.
सज धज के तू छत पे खड़ी।
Ayé kì í gbà fún wọn ò ní kíá. Ohun títàn bá mi ṣe ìyanu náà máa tó gbà ọ́. Ẹ má wo ṣùgbọ́n wọn o. Ẹ wá wẹ̀yìn Ọlọ́run pẹ́ ọ́ wọlé títí o. Ìṣe wọn, ìwà wọn la ó fi mọ̀ wọ́n o, la ó fi mọ̀ wọ́n, la ó fi mọ̀ wọ́n o, la ó fi mọ̀ wọ́n, la ó fi mọ̀ wọ́n o.
Ayé kì í gbarú wọn gbọ́. Ìmísí Ọlọ́run náà ni wọn kì í gbàgbọ́ lára wọn. Gbogbo Ọlọ́run àfàrà fẹ́ni Ọlọ́run pẹ́ ọ́. Àwọn áńgẹ́lì wọ́n darapọ̀ wọ́n jọ ṣiṣẹ́ ọ̀. Ayé kì í gbarú wọn gbọ́. Ìwà wọn lè jọ kátikàti, ìṣe wọn lè jọ ń tààrò. Àmùyọ Ọlọ́run o, ó gbọ́ Ọlọ́run àfàrà ọ̀, fẹ́ni Ọlọ́run yàn. Ó gbọ́ Ọlọ́run àfàrà ọ̀, fẹ́ni Ọlọ́run pẹ́ ọ́. Ó gbọ́ Ọlọ́run àfàrà ọ̀, fẹ́ni Ọlọ́run yàn ọ́. Ayé kì í gbà fún wọn ò ní kíá. Ohun tí tó bá rí ṣe ìyanu náà máa tó gbà ọ́. Ẹ má wo ṣùgbọ́n wọn o. Ẹ wá wẹ́ni Ọlọ́run pẹ́ o. Wọlé títí o.